Làjèjì tó wá bó nílé gbé, èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra. Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ọ̀dẹ̀ la bẹ̀bẹ̀ fún Elédùmarè. Àlejò ire là ń fẹ́. Bọ́mọ bá tó lọ́kọ, àfún lọ́kọ. Bọ́mọ bá tó láàdá o, àfilé lọ́wọ́. Obìnrin kì í dàgbà làjèjì tó wá bó nílé gbé. Èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra. Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ọ̀dẹ̀ la bẹ̀bẹ̀ fún Elédùmarè. Àlejò ire là ń fẹ́. Bọ́mọ tó ṣubú lọ́jà ayé afẹ́rínrín. Bọ́mọ olówó bá ṣubú wá ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ṣe.
Kéré o.
Abẹ́rú là bọ́mọ.
Lónílé, lálejò, lọ́mọdé, lágbà, gbogbo ẹ̀yin ọmọ ìlú Láńlóyè, bàbá ní kí yín o. Kábíyèsí wa ó lásìkò tó fọ́mọ òun láti relé ọkọ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú o, èyí tó bá ń wù nú yín láti fọmọ ọba ṣaya, bàbá ní ẹ yọjú sí wa láàfin o. Mo wíire àbí mo wíire? Mo wíire.
Alàgbẹ̀ rẹ̀ mi o. Tọ́mọ wò tọ́ sí wò mí. Ìwọ náà ló tọ́ sí. Ìwọ náà ìṣayẹ gbogbo ló tọ́ sí. Rẹ́gì rẹ ló ṣe. Ọgbọ́n. Alàgbé. Ìwọ náà ìṣayẹ.
A jẹ́ pé ọmọ bá gbára ó gba bàbá Àṣàkẹ́ ni. Ọkọ Àṣàkẹ́, bàbá Àṣàkẹ́, ṣé kò ní dínkù lọ́wọ́?
Kéré o, lónílé, lálejò, lọ́mọdé àti lágbà, gbogbo ẹ̀yin ọmọ ìlú Láńlóyè, kábíyèsí ní kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo yín ni mo kí o. Bàbá lásìkò tó, àsìkò tó fọmọ òun láti relé ọkọ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́kùnrin ìlú o, kábíyèsí ní wí fún yín o. Èyí tó bá nífẹ̀ẹ́ sí láti fọmọ ọba ṣaya kó yọjú sí wa láàfin. Mo wíire àbí mo wíire?
Mo wíire. Oríire dénú.
Dákun Àjàní.
Kábíyèsí o, ẹ̀yin ni kẹ́kọ̀ọ́ wúre fún Adéọlá.
Ó ṣeun abọ́ rẹ̀. Awo orí tí wá ń jẹ́ fẹ́ yẹ yóò ju ọ ṣe.
Ń bá mi àṣẹ.
Ò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ, àṣẹ bàbá.
Àwọn aláṣekù ọba ò ṣe.
Àṣẹ bàbá.
Adéọlá ọmọ ọba.
Kábíyèsí.
Àwọn bàbá wa bọ̀ o, wọ́n ní orí ní déni ládé owó, orí ní déni tá a fi tẹ̀pá àlẹ̀kẹ̀, orí ọ̀hún ló dé Olúfọ́ládé sẹ́sẹ́ fún orí àpérè atajà àlẹ̀kẹ̀. A ọ̀gbọ́ bí orí rẹ̀ ó gbé ọ.
Àṣẹ kábíyèsí.
Orí ò ní padà lẹ́yìn ẹ̀.
Àṣẹ.
Adéọlá, ọkọ tiẹ̀ tó fẹ́ yàn lọ́dún yìí, orí ọ̀bọ yàn án.
Àṣẹ.
Orí rẹ̀ ò ní dá ọ padà sẹ́yìn o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ó rí, aláṣekù ọba wa ṣe só awo ẹ ṣètò ọ̀hún bó ti tó àti bó ti
Ẹ ṣé bàbá. Yára gbà kó o ṣàdúrà. Gbogbo bó wọ́n ti fẹ́ kí gbèsè ayé rẹ̀ orí pátápátá, ṣàdúrà síbẹ̀. Lórí mi ìwọ ni, ìwọ ni àtètè gbé ní kò fóòṣà.
Bẹ́ẹ̀ni.
Orí nìkan ló tó àlásán bárò òkun, orí nìkan ló tó àlásán bárọ̀sà.
Bẹ́ẹ̀ni.
Bí mo bá ló láyé, orí mi ìwọ ni, ìwọ ni. Bí mo bá kọ́lé ńláńlá, orí mi ìwọ ni, ìwọ ni. Bí mo bá lọ́kọ tó yanjú, orí mi ìwọ ni. Orí mi gbè mí, ẹ kó máa fọ́ dẹ́lẹ́dẹ́ mú ní gbogbo ìgbà ni. Kábíyèsí, ẹ jèrè. Ẹ wọ́n torí ilẹ̀ là á kọ́kọ́ àdúgbò ni wọ́n ti ń pè.
Là á kọ́ tẹ̀.
Là á kọ́ tẹ̀ ká tó ẹni títí kìí tí bàbá ẹni bàbá kìí bàjẹ́ o, àti fúnlẹ̀ ní tiẹ̀ ní. Adéọlá, ogbó rèé o, ó gbó ó tọ́ o.
Àṣẹ.
Ó fọwọ́ pawú.
Àṣẹ.
Ó fèrègì jòbì.
Àṣẹ.
Ò ní ṣìyàn láyé.
Àṣẹ o.
Wàá dàgbà, wàá dògbò. Obìnrin Adéọlá, obìnrin bí kú, obìnrin ń bàrùn, obìnrin ń bàṣẹ rí, yóò bí kú dànù fún ọ.
Àṣẹ.
Ẹlẹ́dàá ò bí kú dànù fún ọ.
Àṣẹ. Àṣẹ.
Yóò bàṣẹ rí dànù fún ọ.
Àṣẹ.
Atari ni wọ́n ní kì í kún tiẹ̀ láàbọ̀ tó bá ti ń wọlé ọkọ báyìí. Láìpẹ́ láì jìnnà bó o bá ti ó wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ kan.
Àṣẹ o.
Adéọlá, eku rèé o, orí lè kó fi lànà gbójà o, orí làpáàrà fi làrókò, orí àbá ẹ ṣe o, orí àṣegbè lẹ́yìn o.
Àṣẹ.
Ẹja nìyí, orí lẹja fi làbójà o, ẹnu ẹja ńlá kì í bomi tì lódò. Gbogbo tó bá dá lé báyìí á yọrí sí dáadáa.
Àṣẹ, àṣẹ bàbá.
Ò ní tẹ́, ò ní tí.
Àṣẹ.
Ibùgbére, ibùgbé ayọ̀ lẹ́lẹ́dàá ṣe kí ni ló máa tiẹ̀ sí. Ó yá wá gbà kó o ṣàdúrà sí lẹ́kùnrẹ́rẹ́ pé orí rẹ tó bọ lónìí o, kí orí ẹ kó yan ọkọ rí, ọkọ àǹfààní, ọkọ alálùbáríkà nìkan lẹ́dàá yọ̀ fún ọ.
O ṣeun o.
Ní bí ó bá sí orí Ṣàngó bá ti wọlé ní kò sórí ẹni ní dání tíjọba.
Tó wá bó nílé gbé, èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra. Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ọ̀dẹ̀ la bẹ̀bẹ̀ fún Elédùmarè. Àlejò ire là ń
Ẹ wò ó, àwọn ọ̀fẹ́ kómi tán ká ní kinní kan tó ń rùn ló jẹ́ afẹ́ béèrè àwọn béèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ sì gbọ́dọ̀ dáhùn. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí kó tó di pé forí lé inú igbó àkéréjù pọ́n. Ǹjẹ́ owó ẹ̀yin ọmọ ọ̀dọ́ wọ̀nyí gbogbo yín pátápátá ṣé gbogbo yín lò bí yín fọwọ́ sí i? Bẹ́ẹ̀ni. Pé kẹ́ ẹ rí igbó àkéréjù pọ́n kẹ́ ẹ rí wá ní tẹ́ ìdíje. Bẹ́ẹ̀ni. Torí pé ẹ fẹ́ fọmọ ọba. Bẹ́ẹ̀ni. Tọmọ wa jẹ́ bẹ́ẹ̀ ẹ wà lọ rí ẹ bọ̀ rí nǹkan kan ò ní ṣe yín. Ẹ̀yin ìyá ọmọ nílò kù.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ dákun, ẹ̀bẹ̀ tèmi rèé o. Ṣé ẹ mọ̀ wípé ibi tí gbogbo yín ń lọ yìí, ń tán ni ẹ lọ rèé mú wá, ẹnìkan ṣo náà ni ó mú un, àbí bá nǹkan? Ẹ wá fìmọ̀ ṣọ̀kan o, bó bá ṣe ẹnìkan. Gbélédùn àti kọ́nù pé òun ni ó mú dé. Ṣé ẹ gbọ́? Ẹ má jò dìjà láàrin yín o. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ẹ ṣe òyàrá ìyá kábíyèsí o, ẹ jẹ́ pé lórí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀yin lórí yín kún tí wọ́n fẹ́ bá yín fa kò wá ní burú nígbà tẹ̀yìn.
Abọ́ rẹ̀ ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe o.
Ìyá ọwọ́ tó bá ṣẹ́gun sí ní ìjọba ẹ̀yin lórí yín kún, wọ́n sì bá yín fa. Ẹ wo owó táwọn ti bá yín sọ yìí o, kì í ṣe pé kẹ́nìkan dénú gbó. Kí ni ìwọ mú dáhùn?
Ọ̀gá mi.
Ọgbọ́n ó fi gùdọ̀n sílé kó o tó máa lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n lè ṣèṣù ara wọn lọ́nà o.
Ẹ ti ẹ̀gbẹ́ àgbà lọ rẹ̀ ní bá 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 bá.
Ẹ lọ re, ẹ lọ re, ẹ bọ̀ re o.
Lórí pàlọ́.
Èyíkéyìí tó bá ti mú un táwọn wíwálé ní òfò Adéọlá o. Ìbá ṣe èmi ò ní dákọ. Ẹ lọ re, ẹ bọ̀ re.
Abọ́ rẹ̀ ẹ mẹ́wùlẹ̀ já dákọ́ Olódùmarè tí mẹ́ni tí ó rí nǹkan ẹ̀
Díẹ̀
Bẹ́ẹ̀
dídé.
Ẹ ṣeun.
àtún alàgbé kò yìí.
Bẹ́ẹ̀ alàgbé nù.
èmi ni bàbá, èmi ni bàbá olóyè.
Alàgbé nù.
Àwọn bàlẹ́ gbọ́dọ̀ fọwọ́ sí i. Àtún.
Àbí kọ́ lọ́wọ́n ṣàṣẹ lọ.
Ẹ̀yin ìlú mòye yóò dáa fún yín o, ojú òní yín tiẹ̀ ní tẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́ ìlú ntẹ́ ń wá lọ ẹ̀ rí i. Abọ́ rẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ rí i. Ẹ wá wò mí, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ẹni tí ó bá kàn léyìí yọ kàn nígbà míì.
Àbí?
Ṣé ẹ ti gbọ́? Ẹ lọ rí ẹ bọ̀ rí o. Èkó ìkéjò èkó ìkọ́bálá ọ̀gángan ọ̀nà báyìí la ké sọ. Ẹ ní tilẹ̀ tẹ̀, ẹ ní ṣìṣe, ẹ lọ rí ẹ bọ̀ rí ni o.
Ẹ wò mí, abọ́ rẹ̀ ẹ ṣe lálàyé nǹkan kan bẹ kábíyèsí olúwa mi tẹ́ ẹ̀ rántí ṣàlàyé fún yín pé bí wọ́n bá ti ń kú òní ẹnìkan kan wọn ò gbọ́dọ̀ gbalé mọ́, wọ́n mọ̀ wọgbọ́. Ẹ mọ̀ pé ọjọ́ ọ̀rọ̀ báyìí náà ni wọ́n gbọ́dọ̀ wọgbọ́ àkérèjùpọ̀n.
Bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ wọbẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, ẹ dákun o, bí wọn bá rántí ṣàlàyé fún yín, ẹ má padà sílé o. Bá a ti ń wò yín, ẹ wàá máa tò báyìí Ẹ mọ̀ wọ̀gbọ́ àkèrèjù pọn lọ, ẹlẹ́dàá yóò sìn yín lọ o. Tẹ bá sì ti kú láàfin, tẹ bá ti ń kú, ẹ má bójú ẹ̀yìn o.
Ẹ jẹ́ lọ́ máa lọ bá náà.
Ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ má bójú ẹ̀yìn, ẹ dákun o.
Ẹ tò tẹ̀lé ra yín báwọn.
Ẹ má bójú ẹ̀yìn, ẹ má bójú ẹ̀yìn o.
Bẹ́ẹ̀ yẹn bá wẹ̀yìn o.
Olóyè, ṣé wọn náà tún.
Olóyè, ọ̀fẹ́ lọ́gbọ́n tẹ̀lé.
Àbáwọn náà dùn ọmọ ọba.
Bẹ́ẹ̀ kọ́, ìyá yín, ẹ mọ̀ bọ̀ báyìí. Ọ̀yá, ẹ jò. Ẹ ǹlẹ́.
Ṣé o sí?
Bá mi.
Ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Àmọ́ ìgbàkigbà tí n bá ní wọn ó béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ yín, ńṣe ni yèmí máa ń fò.
Àyàndọ̀tún.
Bá mi o.
Nítorí pé ó béèrè ọ̀rọ̀ ló ṣe lè ṣe sùúrù káwọ́ ẹ̀dẹ̀ kó o sì bá mi sọ̀rọ̀.
Bá mi, ẹ̀yin àgbà náà lẹ mọ́ ní ọ̀rọ̀ onílé, ẹ jẹ́ á jókòó sọ́ra yín.
Ọ̀dà.
Bá mi o, àwọn ìbéèrè tí mo fẹ́ bi yín yìí ó ṣeé ṣe kó pò yín lọ́kàn rúru, àmọ́ ń bẹ̀ yín wípé kẹ́ ẹ mọ̀ bọ̀kàn jẹ́, kẹ́ ẹ sì dá mi lóhùn àwọn ọ̀rọ̀ ọ̀hún bó bá ṣe lọ. Ìbéèrè kínní, ọ̀rọ̀ lórí ojú yín yìí ni. Ṣé bá a ṣe bí yín mọ́ ojú yín yìí ni, àbẹ́ ẹ dáyé tán nìṣòro ìdé bá ojú yín? Èyí ò kínní. Ìkejì, ó ṣe jẹ́ pé ìṣẹ́ ni wọ́n fi máa ń júwe ilé wa ní gbogbo ìgbà, tó sì jẹ́ yí pé ó máa ń bà mí inú jẹ́. Bó o ló ṣe jẹ́?
Ó mà ṣe o, ọ̀rọ̀ ńlá ló béèrè. Bẹ́ẹ̀mi ti pínwó fún ọ lọ́tún tí mo pínwó fún ọ lósì nù, kò sí nǹkan kan tó ṣojú mi o. Ojú mi méjèèjì là sílẹ̀ kedere. Mo mọ àwọ̀ tí mo ní, mo mọlé lówó, mo mọlé ọlọ́lá. Ẹ ṣe bínú pé ká pínlẹ̀ fún ni, èmi abúlẹ̀ lọ́tún, èmi abúlẹ̀ lósì. Ẹni fẹ́ yálẹ̀ lò kí wọ́n lulẹ̀ ọlọ́dún 2, ọlọ́dún 3, ọlọ́dún 10, bẹ́ẹ̀ bá sì lò tán, béèrè bá jáde, ẹ dá ilẹ̀ padà fún mi. Afẹ́fẹ́ lafẹ́fẹ́ yìí fẹ́ dé, ìjì yìí bẹ̀rẹ̀ sí ní jà, àfi rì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  pàǹtírí yìí ń bọ̀. Eré mo pè kí n yẹ ojú bẹ̀sẹ̀, kò ń gé ojú ló ṣe, kò ń gé ojú ló ṣe. Àwa wù asáré káwọn fẹ́ ojú, bí wọ́n ti ń fẹ́ ojú ń ṣe ló ń dàbí ẹni pé ata ni wọ́n fi sẹ́nu. Ojú kí la fi ṣètùtù, bá a ti lójú ẹyẹlé ńlá, lójú òwìwí, a lójú ẹ̀mẹ̀ tó ṣe pé kòǹgbà kòǹgbà báyìí lórí kọ́ mọ olóore bá a lè rí mọ́lẹ̀ padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà bákan ń bọ̀n ni o. Inú àárẹ̀ nìyá rẹ̀ náà ṣaláìsí sí, ṣùgbọ́n mo mọ̀ Àyàndọ̀tun pẹ̀lú àṣẹ Olódùmarè ó ṣoríire o.
Àṣẹ.
Ọ̀là òlu.
Àṣẹ.
Ògo tiẹ̀ ò ní ṣáájú ẹ kú.
Àṣẹ.
Ògo tèmi náà ò ní ṣáájú mi kú.
Àṣẹ.
Ó ṣoríire.
Àṣẹ.
Ó mà rí ṣe o, àmọ́ òpó mi nù pọ̀. Kí ló dé? Mi ò lè wọ̀lú mọ́.
Bá mi, mọ̀ ṣe bẹ́ẹ̀.
Kí ló fẹ́ kí n lọ rèé mú láàrin ìlú?
Bá mi, ń bẹ́yìn àgbà náà lẹ́ni ní àrọ́bá ń bàbá tán, bọ́mọdé ò bá sì bá tán yóò bá àrọ́bá. Ìdí nìyí tí mo fi ní béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ sì ṣe sọ́ọ̀sì yìí, ó dàbí pé ọ̀rọ̀ ọ̀hún ó tún tù mí lọ́kàn díẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Bá mi, ẹ má bínú, ẹ já lọlé.
Bọ́mọ tó ṣíṣubú lọ́jà ayé afẹ̀rírín, bọ́mọ olówó bá ṣubú wá ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ṣe. Ìbí abẹ́rú làbọ́mọ, òfin tó mẹ́rú ló mọ́mọ́, ká má fi ìgbà kan bọ̀ kan nínú. Àlejò làjèjì tó wá bó nílé gbé, èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra. Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ jẹ́ ká bẹ̀bẹ̀ fún
Oyin kan.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ta nìyí wọn?
Oyin kan mi.
Aya mi.
Ẹ ǹlẹ́.
Ǹlẹ́ o, ṣàlàáfíà ni?
Àdúpẹ́.
Ó kú ìtọ́jú mi o. O ṣeun, mo dúpẹ́. Ẹ gbogbo bó ti ń ṣáájò lórí Àyàndọ̀tun ni mò ń rí, gbogbo ẹ̀ ni mo sì ń gbọ́. Ojú mi méjèèjì báyìí ni mo fi ń rí o.
Ọlọ́run ó yọ̀ǹda oore fún ọ.
Àṣẹ.
Ẹ ò ní kábàámọ̀ lórí ohun gbogbo tó ń ṣe o.
Àṣẹ.
Àjọṣepọ̀ tí ń bẹ láàrin ìwọ àtọmọ mi, ọmọ aráyé ò ní yà yín.
Àṣẹ o.
Ọjọ́ rẹ̀ ó dalẹ̀.
Àṣẹ o.
Ẹ̀hẹ́n, ó ti ẹ̀ dá báyìí tá a pàdé. Ọ̀rọ̀ ò nílé lóòótọ́. Bí mo ti pàdé ẹ̀ yìí, mo ní gbólóhùn kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Oyin Kọ́sọ́lá o.
Ó bàbá.
Torí Àyàndọ̀tun tó ń wò yìí, má torí pé kò lówó lọ́wọ́ kó kọ̀ ọ́ sílẹ̀ o. Gbogbo eré tó ń sá pátápátá, gbogbo bí wọ́n ṣe rí àjàrà tó ṣẹ̀ ń dàgbà bọ̀ tí wọ́n sì ń bomirin tó ń tún díẹ̀ ṣe, ẹni tó yẹ kó o ṣe ni pé kó o ní sùúrù, kó o fọkàn balẹ̀, kó o lè bá a jẹ èso igi orí àjàrà lọ́la. Èrè tó o bá jẹ ń bẹ̀ lọ́la ni kó o máa ro, èrè tó o jẹun ni kó wà lókàn àyà ẹ. Kò sí ní tóun kó lè dé, má kọ arákùnrin sílẹ̀ o. A kì í torí pọ́kùnrin ò lówó lọ́wọ́ ká kọ́ o. Gbogbo ẹ̀dá tó lówó lónìí, àmọ́ po wọn lọ́la. Ẹni tí ò tí ì ní lónìí, àmọ́ tí ń bọ̀ wá dà lọ́la. Ó lè ṣeé ṣe bí mo ti ń wo súra yín àti àkọsílẹ̀ yín méjèèjì, ọkàn mi ń sọ fún mi pé ìwọ Oyin Kọ́sọ́lá àti Àyàndọ̀tun ọmọ mi, tọkọ-tìyàwó lolódùmarè ṣe yín. Bí mo sì ti wá ń wò bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kó rí. Kí ni mo fi ń sọ kókó ọ̀rọ̀ yìí ni pé obìnrin là ń fi nǹkan mèremère gbé lọ o, obìnrin là ń fowó gbé lọ, obìnrin là ń faṣọ gbé lọ, obìnrin là ń fọ̀rọ̀ gbé lọ, obìnrin là sì ń fi ẹni dúndì gbé lọ. Ṣùgbọ́n ọkọ tí ò bá tí ì lówó lónìí tó bá jẹ́ akíkanjú, ọ̀la ń bọ̀ wá dùn, ọ̀la sì ń bọ̀ wá dá. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí ara yín kí ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ wọ́n gbà bá mi, ọ̀nà àyín là ń lọ.
Ẹni mọ iyì wúrà ní pọ́nlé, ń tó yẹ ẹnìkan kò yẹ ẹnìkejì, tójú tó di ṣàlàyé. Àlejò làjèjì tó wá bó nílé gbé, èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra. Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ọ̀dẹ̀ lábẹ̀bẹ̀ fún Elédùwà. Àlejò ire là ń fẹ́.
Bá mi, mo sì ti ní ẹ má rìn jìnnà.
Bàbá ìpẹ̀lẹ́.
Ẹ lẹ̀, mo ní ẹ má rìn jìnnà. Ẹ lẹ̀.
Ọ̀pá mi dà.
Ṣé ẹ ṣèṣe? Ọ̀pá yín ni.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹ farapa?
Ẹ ǹlẹ́ o bàbá, ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ nílẹ̀, kò tí ì sẹ́ni kankan tó tí ì rí nǹkan kan náà mọ́. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ó ti wá ń dojú àárẹ̀ bọ̀ wáyé. Ìjà ní padà sáàfin báyìí, ẹ já padà sínú ìlú àrígbà yìí. Ó sì wá ń sọ̀rọ̀ báwọn. Ẹni tí ó bá padà sílé kó padà sílé, àmọ́ tèmi ọba rí mi báyìí, èmi padà sáàrin ìlú.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ṣe rí egun tá a wá ẹ, àwa inú obìnrin wà kọ bẹ o, á wà ní dandan ni.
Ọ̀dà báwọn ṣe rí báyìí ni mo ti jáde báyìí nígbà nísìnyí.
Mo gbọ́dọ̀ mi wọ́n kọ́ sí gbàbọ̀ mi, mo gbọ́dọ̀ gbàbí tí mo gbà.
Wọ́n fi ronú síra rẹ léṣe. Kí ni ṣe ọ́ tó ń ronú? Elédùmarè ó pèsè ọkọ rẹ fún ọ lọ́dún yìí.
Ẹlẹ́ ń bí kí ló dé? Èmi ló dé.
Ẹ̀lẹ́ ò yá wa.
Ó jàre.
Adéọlá ọ̀rẹ́ mi ní ronú lórí ọ̀rọ̀ ọkọ tó fẹ́ fẹ́.
Ń gbàdéọlá, ṣé nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Nbí mo ti wí fún ọ pé òye ronú mọ́, kí làbúrò mọ́ dì kiri inú ilé kó mọ́ ronú kó mọ́ ronú. Ẹ́ ń bẹ́ẹ̀ lèmi bí ọ, ṣé bí n bá sọ̀rọ̀ ọ̀ lè gbà gbọ́ ni? Adéọlá, Ọlọ́run ò mọ̀ ní fi retí ẹ dọ̀la.
Àṣẹ ò yá wa.
Má ronú o.
Ìyá mi, ẹ kàn ní mọ́ ronú mọ́ ni. Ṣé bẹ́yẹn náà mọ iye ọjọ́ tí àwọn ọ̀dọ́ ìlú ti wọnú igbó lọ? Ẹ sì mọ iye ọjọ́ tán gbọ́dọ̀ lò nínú igbó. Ṣẹ́yìn náà mọ̀ pé tí wọn ò bá rí nǹkan ìdíje yìí mú bọ̀, ó má dẹ̀yìn ọdún 3 tàbí ọdún 7 kémi náà tó di ẹni tó ń lọ ilé ọkọ.
Ẹlẹ́dàá mi kọ̀, wò mí, ṣé o fẹ́ gbọ́ mi? Ọkọ rẹ ó mú nǹkan díje bọ̀.
Àṣẹ ò yá wa.
Dákun, kórònú kòónú ọ̀rọ̀ rẹ o, mọ́ ọjọ́ mọ́ ọyọ́ ni ọkọ rẹ dé tán, lágbára Elédùà ó dé tán.
Wọlé nìṣó.
Bàbá ńkọ́?
Bá mi kúkú ń bẹ.
Ṣé Ọ̀yọ́ bàbá lẹ́nu ṣá?
Ń ṣe àmọ́ yọ bá mi lẹ́nu.
Oyinkanṣọ́lá, ìní pẹ́ mọ́ lọ o, torí bá mi nìkan mo dá fílẹ̀ ńlẹ̀. Ẹ àwọn nǹkan méní méjì tí wọ́n bá fẹ́ ṣe, èmi ní ń bá wọn ṣe. Kódà wọ́n lè láwọn fẹ́ lọ najú ń ta, èmi náà ní mú wọn lọ. Bí bẹ́ẹ̀.
Ó dáná, ẹ̀ sọ́ọ̀ ti jẹun.
Oúnjẹ wẹ̀wẹ̀ mọ̀jẹ̀ ń tàn. Oúnjẹ tèmi àtàbúrò mi àti bá mi jẹ lálẹ́ àná ìní bẹ́nu wà dé sí.
Àyàndọ̀tun, ṣé mo ti wí fún ọ pé gbogbo ohun tí bá ń ṣe kọ́ máa sọ fún mi? Àbí ọwọ́ tí bá ń dunni sí a máa ń tìbọ̀ abẹ́ aṣọ ni?
Oyinkanṣọ́lá, ojú ní ń tì mí, yìí sì lè wá mọ̀ gbé sòro tèmi bọ́ ń gbogbo ìgbà kí láàdé.
Ojú kí wá ní tì ọ́, ṣé a wá jẹ́ àjòjì ara wa ni? Ó dáná, ṣé ń wọlé kí n ṣoúnjẹ fún ọ?
Bó bá lè ṣe.
Oúnjẹ èwo? Oúnjẹ èwo?
Ìyá mi.
Àlọ́ oúnjẹ èwo? Kò bí ọ̀nà. Ẹ sá mọ̀ ṣe, ẹ mọ̀ dáwọ́ ọbẹ̀ tẹ́lẹ̀. Ọmọ Àyàndọ̀tun àbẹ́mi wọ́n sọ. Kí ló dé gan-an? Kí ló dé ṣe bí mo wí fún ọ pé kó ọmọdé yìí mọ́? Àbálétí lápọ̀ ọmọ ní ọ̀nì. Kí ló jó yẹ òsì ọdẹ tí kú sójú ọtí sí? Tọ́jọ́ mo lò sí tó fẹ́ kúnú ọlá tèmi. Mo ní n ò bó sì tán. Ọmọ mi ò lè fọ́lọ́sì, kò lè fọ́mọ bàbá afọ́jú. Wá fọ́jú ẹgbẹ́ bàbá rẹ lọ, kọ́ rẹ fẹ́ mọ wọn. Àbí kí ló dé? Àá, olòṣì ni wọ́, ọlọ́rọ̀ lèmi ní ní ọlá. A lo tòní má lo tàná. Arógbá aṣọ lóòjọ́ kílẹ̀ ò tó sú, èmi lèmi jẹ́ bẹ́ẹ̀. Kí ló wá dé? Níní ọlá olófì lèmi, mọ́ bá ń tan. Olóṣì ìbọn lọ́rọ̀ tán. Sún síwájú, wáyàwó tiẹ̀ lọ. Àyàndọ̀tun, èmi sáà lọ jà ju ẹ̀ẹ̀kan lọ. Ẹni tí ń bá wá ṣe fún tí ò gbọ́, ntójú rẹ̀ bá ti rí, ó tán, kó mọ̀ bá gbé, ó yá, inú ilé. Kíákíákíá, inú ilé.
Ẹ dákun, ọmọ yín Àyàndọ̀tun la béèrè.
Ògúnlábí kọ́.
Ògúnlábí kọ́, Ṣàngólábí ni.
Yọba bàbá ìyá ńlá ìyá ọmọ tí ń sọ̀rọ̀ ọ̀làgbà ńlẹ̀ ni.
Bàbá, ẹ dákẹ́ ẹnu yín o, kẹ́ ẹ dákẹ́ ẹnu yín bí tẹ́ ẹ bá dé wọn, ẹ dákẹ́ ẹnu yín o. Tẹ́ ẹ bá mú ohun tí ń bẹ wájú yín báyìí, ẹ mọ̀ ọ́rá bàbá ni, tẹ́ ẹ mọ̀ ọ́rá bàbá báyìí wájú wa ni. Sẹ́ẹ̀rí ká tiẹ̀ gbẹ̀yìn tó sẹ́gbẹ̀ẹ́ kan náà. Sẹ́ẹ̀rí kí lórúkọ ọmọ yín Àyànwálé àbáyàndọ̀tun ló ń jẹ́. Ẹ kìlọ̀ fún ọ, ẹjọ́ rẹ̀ láàfin sùn yín kó jáwọ́ lẹ́yìn Oyinkanṣọ́lá. Oyinkanṣọ́lá yìí sẹ́rù rẹ̀ o, torí Oyinkanṣọ́lá tẹ̀ ní àtàrí àjànàkú ni, kì í sẹ́rù ọmọdé rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ á fi mú rẹ̀ dánrin ni.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí rí yín o, àmọ́ ó yẹ kẹ́ ẹ lè bọ̀wọ̀ fàgbàlagbà.
Bàbá, ọwọ́ yín dà. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ bá ṣe jẹ́jẹ́, gbogbo àyè lọ́wọ́ ni. Ẹ wá gbọ́ o, àwa fún yín ní ọjọ́ 7 láti ìsìn ọjọ́ 7 tẹ́ ẹ bá kúrò nílùú yìí, á fi yín dán irin.
Bàbá, bójú yín bá fọ́, etí yín ò di o. Ṣé ẹ mọ̀ pé kò sójú ẹni tẹ́ dábọ̀ ní gbogbo wa? Gbogbo tá a sọ fún tí ẹ ò bá tẹ̀lé, ó tán nìyẹn o. Ẹ já lọ.
Ẹ ti ń lọ ni.
Ọ̀kárí ọmọ, òkú ọmọ ṣe yóò dáa fún ọ. Inú mi dùn tó jẹ́ wípé ní irú rẹ ní nǹkan ìbọn sí lọ́wọ́. Àbọ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọmọ ọba ìlú ọfọmọ olóyè ọ̀tún. Èwo ni ọ̀tọ́ pẹ́ bẹ́ẹ̀?
Kábíyèsí o.
Ọ̀kárí yóò ju ọ ṣe, ojú ò ní tì ọ́.
Àṣẹ bàbá. Ẹ ṣé, mo dúpẹ́.
Wò ó ní báyìí, ètò gbogbo yòókù tá a bá ṣe gbogbo ẹ̀ lọ́mọ̀.
Eyo.
Àwọn awo àti àwọn abọ́ rẹ̀ gbogbo, àwọn ni wọ́n mọ̀nà bí wọ́n ṣe gba kínní lọ́ọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀ báyìí, gbogbo ìgbésẹ̀ tó bá tó kù ó tún máa mọ̀. Sọ gbọ́, ṣùgbọ́n mo fi dá ọ lójú. Níwọ̀nba àgbà tó jẹ́ pé wọ́n ní nǹkan yìí tọ́ sí tó sì rí mú wá fún wa, mo fi dá ọ lójú pé o ti di ọkọ Adéọlá ọmọ ọba. O ti dànà ọba. Àbọ̀ ọ̀gbọ́ bí? Ngbà. Ó kú oríire o, ó kú oríire o. Mo bọ́ ọ yọ̀. Nǹkan àdùnnú rẹ ni ó tún di púpọ̀ nu. Tàbí tọrọ ọmọ ẹni lẹ́nì kíní, ọmọ ẹni lẹ́nì kejì.
Ó káre, ó kú oríire, ó kú àlọ́kọ̀ náà.
Ó káre o.
Mo gbà fún ọ, Ni ọ.
ọmọ ni ọ.
Ojú fèrèsé bàbá rẹ̀ dà.
Ìyá yín ni ọ̀jẹ̀.
Kò lè jẹ́ bí ìyá yín. Jẹ́ àwọlé lọ.
Wò ó, mo fẹ́ kó o dúró déédéé, kódà bẹ́ẹ̀ sì ti bá kọjá kọ́ wọn.
Bá mi, ẹ̀ǹdẹ́lẹ̀ o. Wọ́n ti dé o.
Ṣé o sì kí ló dé?
Mò ń gbọ́ táwọn kan mọ̀ ń sọ̀rọ̀ ta.
Ọ̀ ń sọ̀rọ̀. Ilẹ̀ tí mọ́ ni.
Àjìnláwa o.
Àjìnláwa.
Àjìnláwa o.
Kí ni wọ́n ń wí tó gbọ́?
Kódà yín tí mò ń gbọ́ lẹ́nu wọn ni pé báwọn bá ti bá àwọn pa mí ni.
Pátá ni.
Àlẹ́ mi ni wọ́n ń dákọ.
Àyàndọ̀tun.
Bá mi.
Apá àbò wọn wá.
Ẹ wò ó dàbí pé ojú òde wọn wà o, wọ́n sì ti kan àlá tán. Ẹ kò kí ni wàá ṣe báyìí?
Kò sí ní tó ṣe. Bá ojú fèrèsé kọ́ bá bóde ọmọ bó sì rìn dákun ṣọ́ọ̀tún kọ́ ṣọ́ọ̀ṣì kọ́ tọ́ta kọ́ṣọ́ ẹ ó bá fi lè ráyè bọ̀ láàárọ̀ ọ̀la lórí lúgọ síbi igi àfọ̀n, igi àfọ̀n tí ń bẹ lóko.
Ẹ̀yin wa ń kọ́ bá mi.
Èmi àti ẹ̀ ó wà tí wọ́n bá ti rí pàwọn ò rí wọ̀ ẹ̀ ń fi àwálẹ̀. Àyàndọ̀tun
Ẹ bá mi.
Ọ̀rọ̀ tó ọ̀yà.
Bá mi, tí wàhálà yóò ti wá pọ̀ jù fẹ́mi mi báyìí nítorí Ọlọ́run? Ẹ̀ kéèyàn mọ́ lè sùn kó mọ́ lè fẹ̀dọ̀ lórí òróǹro. Ẹ wò, ẹ ṣáà jẹ́ kémi ò sá lọ kí n wábì kan lọ fẹ̀mí ara mi pamọ́ sí. Ẹ wò, ẹ tọ́jú ara yín pẹ̀lú àbúrò mi bá mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Etí yín di ní.
Bẹ́ẹ̀ bá ṣe wàá jà wọ́n. Ẹ bàbá àyọ̀rọ̀ tó mọ yíyà.
Àjìnláwà yí Àyàndọ̀tun ò sí nílé o.
Mẹ bá gbàlagbà ní wọ́n sì lágbàlagbà yìí sọ̀rọ̀ bí èwe Láyọ̀dọ̀tun tó wọlé sùn lálẹ́ àná.
Àyàndọ̀tun.
Bẹ́ẹ̀ni.
Àyàndọ̀tun ìjẹta mo mà ti ránṣẹ́. Bóyá ọ̀rẹ́ Àyàndọ̀tun tó ti òkè odò wá tó lóun ó sùn yìí ní alẹ́ àná, ńgbà tó sì rí pé kò sí nǹkan kan, kò sẹ́ni tóun lè bá ṣeré, ó sì fojú òru padà, ó ti lọ lálẹ́ àná náà.
Ẹ tó bá jẹ́ bọ́n bàbá, a wá fi àmì tí Àyàndọ̀tun fúnra rẹ̀ mọ̀ pé tí ẹ mọ̀ pé a wá bí a fi ilẹ̀ ńgbà bàbá ìlú.
Ẹ má lu ọmọ.
Adéọlá ọmọọba olólùfẹ́ mi.
Àlàdé ọmọ ọ̀tún olówó orí mi.
Kárí yóò dáa fún ọ. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó wá jẹ́ kálá mi ó di mímú ṣẹ. Ọlá wa ń yí wọnú ọlá. Ìwọ ọmọ ọba, èmi ọmọ ọ̀tún, àwa méjèèjì wá fẹ́ra wa. Inú mi wá dùn, ayọ̀ mi wá kún. Bọ́ọ̀bà kọ́ bímọ fún mi Déọlá, ìbejì lọ́ọ́ bí fún mi.
Àṣẹ.
Ọkùnrin làǹtìlanti.
Àṣẹ.
Ó bí ìbejì lẹ́ẹ̀kejì.
Àṣẹ.
Ó bí lẹ́ẹ̀kẹta. Ó bí lẹ́ẹ̀kẹrin. Ó bí lẹ́ẹ̀karùn. Ó bí lẹ́ẹ̀kẹfà. Ọ̀kàrẹ̀ aya mi.
Ó ṣé ọkọ mi.
Ìdí òní tí ọ ṣeun.
Àṣẹ.
Inú mi dùn. Ẹ̀yìn kán báyìí ló lè ń wúre. Omi gbóná ìpẹ́ lẹ́nu ọwọ́ ìpẹ́ ń sà kéèké.
Bẹ́ẹ̀.
Kí á tètè ṣe bí wọ́n ti wí. Aṣọ funfun tí wọ́n mú fún mi dà. Wọ́n ní tá a fi fún wọn lámì pé a ṣe ni. Wo èmi wá fi dá wọn lójú pé ẹ̀jẹ̀ wù ẹ́ kíní yìí ní bàlá. Ó tọ́ ni mo sọ fún wọn.
Ṣé ò ní dùn mí?
Wo yóò dùn bí mo bá sọ pé kò ní dùn ọ́, mo tàn án jẹ ni. Wo bọ́ bá ń gbọ́ ìkà ikù ìkà ikù bí bá ṣe ń dùn ọ́ bẹ́ẹ̀ ni ó mọ̀ dùn mọ́ ọ. Mo pariwo ayé pariwo. Wọn náà wà mọ̀ pé ọkùnrin làkọ̀ ọkùnrin làdá, ẹni tó mú dání gan ọkùnrin ní í ṣe. Wo bí sọ̀rọ̀ bá pẹ́ ní pẹ́ pẹ́sẹ̀. Wọ́n yà ọ́ lẹ́nu lónìí.
Àmọ́ bá a rárá ṣe sọ́gbọ́n.
Àwọn ò rọra mọ́ ṣe. Wọ́n mọ̀ pé ọkùnrin làkọ̀ ọkùnrin làdá, ẹni tó mú dání gan ọkùnrin ní í ṣe.
Sọ pé inú kan fẹ́.
Alàgbé, wọ́n ò fẹ́ rékéré o.
Kò séwu, kò séwu.
Alàgbé, bàbá o, bàbá o. Bàbá o, bàbá o, bàbá Alàgbé ni.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ lọ wo wà mí.
Kí ló ṣe? Alàgbé bò, Alàgbé bò, Alàgbé, Alàgbé.
Àwọn awo ní ṣe é pẹ̀lẹ́. Wọ́n lẹ́gbó bí olúgbógbó tirigbó, wọ́n lẹ́gbó bí olúgbògbò tirigbò, wọ́n lẹ́gbó bí àwọn àgbà kan àgbà kan àgbà kan àgbà kan tó fọmúndè sọrùn. Ọmọ owó jẹjẹjẹjẹ ó dókínní, ó kíní jẹjẹjẹjẹ ó dabẹ́rẹ́. Wọ́n ní àfọ̀n yóò gbó kó tó wọ̀. Ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún yín pé ojú tí bá ń pọ́n wo àpọ́n kúkọ́ o. Wọ́n ní bó sì bá ń ta ọmọ awo kì í ṣàtàpá àtàlà ni. Bó bá pẹ́ títí awo àfọ̀rọ̀sẹ̀ rírìn, kàkà káwo sunkún àwo asun yẹ̀rẹ̀ ẹ̀ ní sunkún mọ́ láéláé.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n wá ní kẹ́ ẹ̀ ta mọ́ra nípa Tadé ọlá ọmọ yín, kẹ́ ẹ fà á lé àwa awo lọ́wọ́, ká ṣe ń tá ṣe kẹ́ ẹ mójú gòmẹ̀.
Awo kì í ṣe wẹ̀ bó lẹ ṣe ń ṣe báwọn wọ̀nyí, bẹ́ẹ̀ gbọ́n bá gún ọmọ awo lẹ́sẹ̀ ṣe bó níbi tá a ti yọ ọ́.
Ògbó àtọ̀ yín kábíyèsí aláṣẹ kejì òrìṣà ìdáàlú nìṣèlú, eégún ní gba owó òde Òṣogbo, atọ́kùn ní gba tọ̀yọ́. Ọba dá dúró lọ́tọ̀, ìṣẹ̀ṣe náà dá dúró lọ́tọ̀ ni.
Àìwò mi àwo, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀ o, ká ṣe jẹ́jẹ́. Èé ṣe bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sọ́ba tó ń bẹ lórí àpèrè lọ́wọ́lọ́wọ́, Àbújá wà lọ́rùn ọ̀pẹ fún un.
Àwo.
Mọ̀ ń jáyé.
Àbújá wà lọ́rùn ọ̀pẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dà akọ̀pẹ́ àfẹ̀rẹ̀jìn tọkọ́kọ́ kọ̀pẹ́ nígbó olú kórómojó ńjọ́ kìnínní àná, nígbà tí ilẹ̀ dóyìíká tí ilẹ̀ pòyì bìrìbì, ta ló fún un ní ìgbà tó fi sọ̀kalẹ̀ tábùjá fi wà lọ́rùn ọ̀pẹ?
Àwo, ògún ló ní da sùsù mọ́sù.
Ó di ní.
Ọbàtálá ńlọ́lá dá òjé.
Ń bọ̀ jiyàn ó di méjì, ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọ mọ̀ pé òpè ní pe ní, òpè ní pejì, kò tí ì sí baba ńlá òpè tí ó pa ẹ̀ta.
Ọbẹ̀ eruku bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń bẹ sí lẹ́nu lórúkọ tá a pè ọya. Ọya ló bí láńlọ́sẹ̀ láńlọ́sẹ̀ ló fi agada fẹ̀fẹ̀ fún ọwọ́ olùkóso anyẹ́ran náà kàtà yẹ́rìyẹ́rì. Ẹ wo, ẹ má mú mi bínú o, bẹ́ẹ̀ bá mú mi bínú máa di arábá bí wọ́n yàlú gbogbo yín pa o.
Àwo, ó sẹnu ilé adìẹ dẹ́tùnù, ìbá sẹnu ògbẹ́ yóò fi ara gbọ́ta ni. Èèyàn gbọ́dọ̀ sọ pé mo gọ̀ lójú mi kí n dákẹ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fún un lésì. Wo, kò sí nǹkan tí kàn rí ó fi gé agbọ́n mi.
Wò mí. Má tọ ọ̀nà tí ìsásẹ́rẹ́ tọ̀tọ̀ fi dẹyẹ nugbó, má tọ ọ̀nà tí eku ẹ̀mí tọ̀ tó yájú sí àwọ ọkẹkùn lọ́jọ́ náà lọ́jọ́ ọjọ́ sí ó dẹranko tí ń gbénu gbó kiri. Wò mí, má mú mi bínú o, má mú mi bínú. Kábíyèsí, ẹ sọ fún kọ́ má mú mi bínú o.
Ẹ wò, ẹ̀yin awo, ẹ bá sì mẹ̀dọ̀, ẹ dákun, ẹ má jọ̀rọ̀ náà dìjà, ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá, ẹ jẹ́ kí n tẹ́kẹ́lẹ́ kọ́ mọ̀ pé awo ó di olójó gbòdo, awo ju awo lọ. Awo a máa gbáwo mi torítorí bọ́ bá di oríta mẹ́ta ète, bí irú rẹ bá di igba abẹ́rẹ́, ń ó gbé ọmọ tí kinní kan ò ní ṣẹlẹ̀. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Wá wò, lóòótọ́ olójó gbòdú bó ṣe sọ, àwo jáwo lọ, ṣùgbọ́n mo wá fẹ́ kọ́ ọ mọ̀ pé ọ̀fọ́n àti tọ̀sí gbẹ̀gbẹ̀ báyìí oníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá níní alágbára méjì tí wàá wo òdi ẹ̀wù, èdè ara wọn ò yẹra wọn mọ́.
Ẹ wo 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 wo, awo, àbí kí ló gbéra rẹ kó tó lọ? Mo fẹ́ kọ́ dá ọ lójú pé ọba tó ń bẹ lórí àpèrè, tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí i, ẹ̀yin ẹ wo, bẹ́ẹ̀ bá para yín pọ̀, ẹ sọ pé kí ọba kọ́ tanná fìtílẹ̀ olójú 16 sí gbàgede ṣèyún ò lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní kí ọba kọ́ wọ igbó àkérèjù kan kọ́lọ́ rẹ̀ wú ẹ̀yìn ìṣẹ̀ǹbáyé wá, tó sì dá mi lójú pé bàbá yìí bá lọ yọ̀ lọ rẹ yọ̀ bọ̀ rẹ.
Ẹ máa wo dìdìrín awo, látijọ́ tí wọ́n ti wá dé lù ilẹ̀ yìí, látijọ́ tó ti ń gbọ́ ìtàn lu ilẹ̀ yìí, ọba àwọn ló lọ sí igbó àkérèjù kan tọ́lọ lè wọ ẹ̀yìn ìṣẹ̀báyé wá, tọ́ lọ re tó sì bọ̀ re. Wá gbọ́ o, tó bá yẹ pé ọ̀nà tí ẹ fẹ́ gbé ọ̀rọ̀ ọba ilé yìí gbànú, àwa wo gbà, ṣùgbọ́n lálẹ́ ìní
Ní èní ni kí ọba òun lọ́kọ́lọ́ lè wé ẹ̀yìn wá. Láì ṣe bẹ́ẹ̀, wọ́n sọ fún yín pé ológbòjò lọ́kọ́ mi egungun wa, aláàgbà ló ní gbalẹ̀. Bí aláàgbà ọba ti gbálẹ̀ gbalẹ̀, eégún kékun tó bẹ̀ kọjá ẹ́.
Bí ẹni sọ̀rọ̀ ọmọ kúrágà, ọmọ kúrágà, ọ̀jẹ̀ yálà yáyà sọ fún gbogbo ẹni pátápátá àbùkù kábíyèsí.
Ọ̀rọ̀ yìí wúwo jù ní lọ.
Àfi ẹ̀yẹ̀wò ẹ̀jẹ̀ lóye ó ti di ojú àgan ọlọ́mọ ọmọ mọ́mọ́.
Ẹrù yìí kan òkè ó kan ilẹ̀.
Bàbá, ẹ fọkàn balẹ̀. Bí irú awo àwọn èyí bá pé gbèje awo àpá.
Bó la ó gbé kà.
Ebe ẹ̀yin ọ̀dọ́ ìlú ni mò ń wò yìí. Ẹ̀yin àtàlà gbé ọmọ mi ẹjọ́ ń jẹ ẹjọ́ mú ní. Ojú kan ẹgbẹ́ ojú kan èrè.
Olóyè ọ̀tún, akọgi ní ẹ̀ gbọ́dọ̀ sójú olóyè o.
Àgbẹ̀ ọmọ mi olówó ọ̀dá lọ́wọ́ ayé ni ọjọ́ kẹgbẹ́ ọ̀dá. Àlùkò ọmọ mi olówó òkòjù ayé ni ọjọ́ kẹkọ̀ọ́ mi òkòjù.
Bàbá olóyè, ẹ jèbù rẹ. Kábíyèsí fúnra rẹ̀ mọ̀ wípé àṣà àti ìṣẹ̀dálẹ̀ ìlú wa Láńlóyè yìí ni pé tóbìnrin bá ṣèyàwó pẹ̀lú ọkọ rẹ̀ láàrin ọjọ́ keje tọkọ bá ikú mọ́ lórí, wọ́n gbọ́dọ̀ fi bí obìnrin bẹ́ẹ̀ ṣètùtù ìlú ni. Bó bá sì jọ́kùnrin náà lọ́sẹ̀ sí irú ọkùnrin bẹ́ẹ̀ á fi ṣètùtù ìlú ni. Kábíyèsí gbàgbé pé òfin tá a bá torí ẹrú dá a gbọ́dọ̀ torí ọmọ rú. Kìí sẹ́yìn nìkan ló fọwọ́ lágbá lójú, gbogbo òlú pátá náà fẹ́ fọwọ́ lágbá lójú, àwọn ọ̀dọ́ ò sì ní í gbà. Ìyá yóò ní jẹ yín o bàbá.
Ẹ bá wá gbogbo ọ̀nà tí kábíyèsí ò fi pọmọ tí ẹ náà.
Dandan ni.
Lẹ́yìn ọ̀dọ́ ìlú bẹ́ẹ̀ bá lè bá mi ṣe tí kábíyèsí bá pọ̀ ọmọ rẹ̀, bọ́mọ mi ṣe kú, inú mi ó dùn, inú mi ó dùn.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe mo dúpẹ́. Àwọn òbí
Kábíyèsí ò lè fọwọ́ lágbá yín lójú.
ẹ̀yin ẹ ṣeun.
Ọ̀tún oyè, èmi àlejò ní o,
Kábíyèsí, kábíyèsí olúwa mi, kábíyèsí, kábíyèsí olúwa mi, kábíyèsí olúwa mi, kábíyèsí olúwa mi, kábíyèsí
èmi àlejò ní o. Ọ̀tún, ọ̀tún, má kéèpẹ̀, má kéèpẹ̀, má kéèpẹ̀, má kéèpẹ̀, má kéèpẹ̀.
olúwa mi, ṣé ò wá sí láàjì kábíyèsí?
Ọ̀tún, ọmọ bá a sí ni mo kí ọ o, òkú ọ̀rọ̀ ọmọ o.
Ṣé wọlé kábíyèsí?
Ọ mọ̀ pé bá a bá rìn báyìí nítorí kẹ́nikẹ́ni ọmọ bá a sálámí wa ni. Ọ̀tún oyè, ọ̀dọ̀ rẹ ni mo wá o. Bó ṣe gbà mí, wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Àbọ̀ gbọ́, mo kí ọ o, mo ṣe ọ́ pẹ̀lẹ́ o. Òkú ọ̀rọ̀ ọmọ, òkú tàlàgbé ọmọ rẹ.
Àwa nu.
Àwọn aráàlú ọ̀rọ̀ ọ lójú.
Àṣẹ,
Àbọ̀ gbọ́, àtún ní rírú ẹ̀ ńlẹ̀ yìí mọ́.
àṣẹ.
Àní rírú ẹ̀ ńlẹ̀ yìí mọ́. Àlẹ́ òkú àtẹ̀mọ́ra, òkú àtẹ̀mọ́ra. Àmọ́ ọ̀gbọ́ ọ̀tún, etí màá bá wá sọ́dọ̀ rẹ, òun ni wípé ní bí o ṣe dáàbò bò mí tó ní jẹ́ kí ológun náà kàn mí ó rìn létí omi. Torí wọn náà mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè ládéọlá jẹ́ mi. Bẹ́ẹ̀mi rẹ̀ sì ṣe súnmọ́ra wa, wọ́n ní aṣọ tó bá kángun sí eégún là á pè ń jẹ̀pẹ́. Mo mọ̀ wípé ní òun jèbùrẹ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ̀bẹ̀ tí mo wá bẹ̀ ọ́ ni wípé ní bílùú ò ṣe ní fọmọ mi dá mi lágara, tí wọn ò ní fọmọ mi ṣètùtù. Níwọ̀nba àgbà wọ́n bá ti sọ pé o ò bínú, tó o ti gẹ̀ẹ́nú, tó o sì wá lẹ́yìn mi gbágbá, àbọ̀ gbọ́, àwọn náà ó ti rí wípé nítọ̀ kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́nù. Dákun ṣàánú mi.
Kábíyèsí olúwa mi,
Ṣé à ń lẹ̀, ṣé à ń lẹ̀.
mo wólẹ̀ forí adé o kábíyèsí. Ẹ mọ̀ jọ mí lójú kábíyèsí.
Èé ṣe.
Ọ̀rọ̀ tó tẹnu ọba jáde yìí mọ̀ yà mí lẹ́nu pọ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kódà ọ̀rọ̀ tí mo lérò pé yọ yà ń bù wọn mọ̀ pé òró ni ó ti tẹnu ọba jáde. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ìgbà tẹ́yìn ń sọ wípé ẹ ò ní ju ọmọ ẹyọ kan ṣo lọ, sẹ́mi náà bí méjì níṣẹ́ gbóǹtàn pé mo bí méjì. Ebi àlàgbé ọmọ mi ẹyọ kan ṣo tí mo bí náà nu ojú kan ẹ̀pà ojú kan èrè ló ti fò sẹ́lẹ̀ ló kú yìí kábíyèsí. Ẹ wá ní jẹ èbùrẹ́, irú èbùrẹ́ wo lẹ fẹ́ kí n jẹ kábíyèsí? Ẹ jọ mí lójú o. Ẹ bá mọ̀ gbọ́rọ̀ lọ bí tẹ́ ẹ gbé lọ yìí ni.
Ẹja lọ̀rọ̀ yìí o, kì í ṣàkàn ó kábíyèsí.
Ọ̀tún,
Kábíyèsí, ẹja ni.
mo forí adé bẹ̀ ọ́.
Ẹ gbórí adé pamọ́ kábíyèsí. Eléyìí tọkọ ṣẹlẹ̀ sí agboolé Lálókò. Kábíyèsí, ẹ̀yin náà lẹ mọ̀ ṣèdájọ́ wípé kí wọ́n pa ọmọkùnrin ọ̀hún. Òfin àti àṣà ìlú Láńlóyè yìí ni kábíyèsí. Ìgbà tọ́mọ mi ti lè fò sánlẹ̀ tó kú lórí ọmọ yín Adéọlá, kábíyèsí, ẹ jẹ́ kí wọ́n pa ọmọ yín.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, dákun.
Ẹja ni, kì í ṣàkàn kábíyèsí, ẹ wò mí.
Ọ̀tún oyè, mo bẹ̀ ọ́, mo fà àwọn aráàlẹ̀ bẹ̀ ọ́, mo forí adé mo forí adé bẹ̀ ọ́.
Kábíyèsí, ẹ kàbùkù lórí ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí kábíyèsí, ẹ tẹ̀ sí ẹ tẹ̀ sọ̀rọ̀ yìí kábíyèsí, ẹ wo wọn àwọn pé ń tẹ́ torí rẹ̀ wá jí mi láàjèrè o. Kábíyèsí, ẹ má jẹ́ àyìnbọn kábíyèsí, ìbọn bẹ́ẹ̀ lè mi kábíyèsí, ẹ má jẹ́ yìnbọn kábíyèsí, ẹ má lọ kábíyèsí, ẹ wo ẹ má pẹ́ tó kú èmi bẹ́ẹ̀ bá pẹ́ kábíyèsí ẹ kàbùkù.
Ọ̀tún, ọ̀tún.
Mo kí yín ẹ̀yin ọ̀dọ́ ìlú.
Olórí ọ̀dọ́, ǹjẹ́ àdàbí ọwọ́ dá wa dúró sí hàn yìí?
Ẹ foríjì mi, ẹ foríjì mi ni, ẹ má bínú, èmi rèé o, mo dé.
Tó ọjà ọ lẹ́nu olórí ọ̀dọ́, ìgbà àwọn ọ̀dọ́ ìlú tá a panupọ̀ pé a fẹ́ lọ fi ẹ̀dùn ọkàn wa hàn lọ́dọ̀ kábíyèsí. Ìgbà tá a dáàfin, a rí pé kábíyèsí mú ẹ̀yin wọ̀yẹ̀wò léyìí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ yòókù a wà ní gbàgede. Ẹ wá jáde kó láàfin, a béèrè lọ́wọ́ yín pé kí ni ọ̀rọ̀ tẹ́ jọ sọ pẹ̀lú kábíyèsí. Ẹ fún wa lésì kankan. Èyí ló wá mú mi inú kan wá gbogbo wa pé a fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìdí ìpàdé wa hàn yín nìyẹn, a fẹ́ kẹ́ búra fún wa.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, kí la gbé, kí lẹ jù? Abẹ́rẹ́ sọnù, àrè ní Ṣàngó, èpè ti pọ̀ tó tó sọnù lọ. Lákàyè ọ̀ṣìmọlẹ̀, olómilé fẹ̀jẹ̀wẹ̀, òlásọlé fìmọ̀kímọ̀ bóra, koríko odò tí ró mìnìmìnì. Ògún má pa mí, má pààràn mi o. Ògún ò ní pàkọ̀kan nínú àwọn ọ̀dọ́ ìlú yìí o.
Àṣẹ.
Nígbà tí èmi àti kábíyèsí tá a wọ ìyẹ̀wù tá a rèé sọ̀rọ̀, ní tí kábíyèsí gbé fún mi rèé o.
Olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́, ẹni agbójú òkun ló mọ̀ jẹ́ ní agbá o.
Ẹ wò mí wò, ṣe rí ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba rẹ kò ṣe bínú wọ̀. Bí mo bá kọ̀ tí ì gba owó yìí lọ́wọ́ kábíyèsí, bóyá lẹ mọ̀ pé ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀dọ́ ìlú yìí inú túbú làbá wà báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo owó yìí o, ọba ò pé tèmi nìkan o, ó pé kí n fi ṣètò fún gbogbo ọ̀dọ́ ìlú ká já mi lórí ikú tó pa ọmọ ọ̀tún ni o. Àti wípé ẹ yá mi jù mí lọ nì, èmi fúnra mi ti ń ṣètò bí ń ṣe pè yín, ti ń ṣàlàyé gbogbo tí èmi àtọ́bàjọ sọ ń yẹ̀wò fún yín pátápátá. Ẹ dákun, ǹjẹ́ dà yín o, àbọ̀rẹ́ o.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, wọ́n ní tó tẹnu bá jẹ ojú ṣe kí ni.
Ẹrù ikọ̀ òkè ó kọ ilẹ̀.
Ojú àti.
Bóra ó gbé kà, ọba rán ni níṣẹ́. Odò ọba kò.
Ẹ wò mí, ẹ má jẹ́ àsùn o. Ẹ wá jẹ́ kémi bọ́ tàbá yìí. Tí eṣinṣin bá ti kọjá, wíwọ́n ni o. Nǹkan kí nǹkan yòówù kó kọjá, wíwọ́n ni o. Ẹ má wá jẹ́ kí nǹkan ṣe àtùpọ̀ lójú 16 yìí o. Ǹjẹ́ ìgbọ́n mo ti sọ? Àgbọ́yé.
Ẹ gbọ́.
Ọlọ́run ẹlẹ́dàá mi, orí adé lọ́wọ́ á dorí ẹni tí ń wá gbó kiri. Ah! Ẹlẹ́dàá mi ṣàánú mi, jẹ́ n rẹ́yìn ìṣẹ̀ǹbáyé, jẹ́ n rẹ́yìn ìṣẹ̀ǹbáyé, mọ̀jà yóò mú mi. Ah! Èmi orí adé tí gbogbo ayé ń wárí fún, mo wá dẹni tí ń forí jágbó kiri. Èmi ta sọ́dà báyìí mọ́ ńlá. Ah! Ẹ̀yin aráàlẹ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ̀yin tó láyé, ẹ má dojú tì mí, ẹ jẹ́ ojú mi ṣe, ẹ jẹ́ ojú mi ṣe, ẹ jẹ́ n rẹ́yìn ìṣẹ̀ǹbáyé yìí. Ah! Ẹ mọ̀mọ́ fẹ̀mí mi tọrọ fáyé, mọ̀jà yé orí mi gbèsè, wá ṣàánú mi. Ẹ̀yin ìṣẹ̀ǹbáyé yìí, bí mo bá kọ̀ tí n ò bá rí, n ò mọ̀ ní lè wọ̀lú mọ́. Òní ló di odidi ijọ́ karùn-ún nínú ọjọ́ 7 péré. Ọlọ́run ẹlẹ́dàá mi, inú òní bá wá wẹ̀yìn ìṣẹ̀ǹbáyé lọ ni, àbórí igi àbí àbọ̀rú ọ̀pẹ. N ò mọ̀ gbọ́dọ̀ padà sínú ìlú láì rí ẹ̀yìn ìṣẹ̀ǹbáyé gbé lọ, nítorí mo ti kú ònípò ọba nù. Ó tojú sú mi o. Ẹlẹ́dàá mi, tèmi dọwọ́ rẹ o, tèmi dọwọ́ rẹ.
Èèwọ̀, èèwọ̀. Ẹ̀yin bàbá olóyè, ìyálòde, yóò dáa fún yín.
Àṣẹ.
Porogodo ayé ò ní lù fún yín jó.
Mi bá ṣe.
Ìyálòde, inú rẹ̀ ó dùn.
Àṣẹ o.
Torí wọ́n ní òpè ni ní Ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn bí mo ṣe pè yín tẹ́ ẹ sì wá jẹ́ mi. Eléǹpé ayé ò ní kó yín lọ́mọ lọ.
Mi bá ṣe.
Ẹ wo, ọlọ́mọ ìjà àmọ́ ìyá ara wa. Olóyè pàtàkì lẹ́yìn wọ̀nyí. Ṣé ẹ mọ̀ pé bá a bá mú ṣàkùtún, tá a mú ṣàkùṣì, èyí tó kù ìṣàkùṣà ní. Ṣé wá rí ẹ̀yìn ìpàdé tí mo wá pè yìí, ìpàdé aláyọ̀ ni. Ìpàdé tí ó ṣe èmi àtẹ̀yìn láǹfààní òun ìpàdé ọ̀hún a sì rí ń bẹ̀. Ẹ dákun, mọ́ ń bọ̀.
Ọ̀tún ṣe àṣìtò owó kí.
Kò sí láàbò, ẹ súnmọ́ mi ní, ẹ súnmọ́. Ọ̀rọ̀ àṣírí, mo fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn. Gbogbo ọ̀nà tá a bá gbé gbà, mo fẹ́ jẹ ọba alẹ́, mo fẹ́ bọ́ sórí apèrè.
Ìyá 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 ọ̀tún ọ̀tún ẹ ṣe yẹrẹ ẹ̀yà rádaràdà ní à máa jẹ́ mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ rúrú báyìí lẹ́kọ̀ọ́ ẹ̀bí sí ká máa kí ẹlẹ́yìn kan lè bá sórí àpèrè ọba.
Ọ̀tún ọ̀tún, gẹ́gẹ́ bí Lisa ti wí, èèyàn rádaràda òun ni ọ́. Ìjọ mo ti mọ̀ ọ́ ní ààfin, èrò tó da ò jáde nù rẹ̀ rí. Gbogbo èrò burúkú, èròkèrò tí nǹkan fi bàjẹ́ ló máa wí lẹ́nu. Kí ni dé, kí ló lè tó yìí? Sọ wí fún wa pé kábíyèsí ò ní dé mọ́ ni.
Àbẹ́ ẹ̀ wá rí, ẹ wá wẹnu lẹ̀ka wẹnu ọkọ́. Ẹ wò ó, bóyá lẹ́yìn èèyàn rádaràda yìí mọ̀ sọlóyè lẹ́ ń pera yín ni, ẹjọ́ yín kọ̀. Èmi tí mo dẹ pàkúté tí wọn ò fi yẹ̀pẹ̀ bó, èmi ni mo kọ́ ẹ̀yìn ẹranko lásán làṣọ yìí lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni bí mo ṣe wà yìí, mo tó jẹ́ ara mi gbé. Ta ló sọ fún yín pé bí kábíyèsí ṣe lọ sígbà kéré jù kan ọba ó bọ̀? Ọba mélòó lẹ́yìn rí tó jẹ́ ìlú láńlóye yìí tó wọgbó àkéré jù kan lọ rí wọ́n tán ní kọ́ba wá wá tí ó padà. Mo wá pè yín, mo kà yín kún, mo ní kẹ́ ẹ̀ tì mí lẹ́yìn. Gẹ́gẹ́ báyìí náà ti ṣe mọ̀ wípé bí ọba bá ti lè gbéṣẹ́ olóyè ọ̀tún lókù tí ó dòrí àpèrè, mo ní ẹ wá mú ẹnu àtẹlẹyìí eléyìí gàtàgàtà, ẹ ṣọ́ra yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo wá yín, mo rí yín, ẹ jẹ́ yá panu yín mọ́. Bẹ́ẹ̀ ni kò wú ẹlẹ́yìí ayé ògbìgbì lẹ́wìí àwọn ìyá mi ọ̀ṣàrìmọ̀fíà. Bẹ́ẹ̀ ni o, tí kò wú ẹ̀ bá ń ké ẹyẹ ayé kan ò gbọ́dọ̀ tó bá ń ké mọ́. Tí ọ̀wàwà bá pẹ́gba nínú igbó, ẹyọ kan ṣoṣo tó bá ti kọ́kọ́ ha báyìí, gbogbo ìtókù ọ̀pánumọ́ ni. Ìgbà wàwà tó bá lóun ọ̀ha lẹ́yìn tọkọ ha yóò pẹ̀jẹ́ ẹnu rẹ̀ fàyà yóò sì kú síbẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dákẹ́ ẹnu yín, ẹ̀fẹ́ ni ó gbé yín. Ẹ wá wò mí, ẹ ṣe sùúrù, ẹ panu mọ́. Bẹ́ẹ̀ ni èmi mọ̀ bá lọ́wọ́, bàbá yín ló kí lọ́wọ́, bàbá yín ló ń bọ́ lọ́wọ́. Ẹ panu mọ́. Bí ẹ bá bí yín re, bí mo ti ṣe wò yín lórí ìdúró yìí, Tí mo bá fi lè wọlé, tí mo bá padà bá yín, ẹ jẹ ẹ̀tàlégbèje ìyá ẹ̀mí mo tó bẹ́ẹ̀ fún yín.
Kò sí ohun tó ṣe.
Ọ̀dà.
Kò sí ohun tó ṣe.
Ẹ jẹ bàbá ìyá.
Kò sí ohun tó ṣe.
Èmi kò sí tẹ́mi ó ṣe.
Kò sí ohun tó ṣe. Kábíyèsí ó sì padà wọnú ìlú yìí láyọ̀ àtàlàáfíà.
Kò sí tẹ́mi ó ṣe.
Ojú rẹ ni ó ṣe.
Ta ni ọ́?
Ta ni ọ́?
Ọmọ tí ń bọ̀ sọ̀rọ̀ ni.
Ṣẹ́wọ́n náà mẹ́ni tí ń bọ́ sọ̀rọ̀ ni.
Èmi ni mò ń bọ̀ sọ̀rọ̀. Dúró bẹ́ẹ̀, ọ̀ gbọ́dọ̀ pẹ́sẹ̀ dà. Ọmọ nínú igbó tó wà yìí. Ọmọ nínú igbó tó wà.
Ẹ bá ń gbé kinní oje
Kí ni kí n bọ́ gbé?
ń ṣàyàn kinní ni ń jẹ ni.
Ọmọ nǹkan kan. Wọn ò ròyìn igbó yìí fún ọ rí ni. Igbó burúkú, igbó èèmọ̀, igbó táwọn ẹbọra burúkú wà tí wọ́n ti gbẹ̀mí èèyàn. Ọwọ́ á dúró sí àárín, ìwọ wà ní tibẹ̀ bọ̀. Ọ bẹ̀rù ẹ̀mí ara rẹ. Inú igbó àkéréjù kan lọ wà yìí. Ọmọ kí ló fẹ́ fi kíní ṣe?
Ẹ bá ń gbé kinní ọwọ́ yín, ń ṣàyàn rẹ̀ ni mo fẹ́ sún jẹnu.
Ó sùn jẹ. Eléèdì ni ọ. Ó sùn ẹyin ìṣẹ̀ǹbáyé jẹ. Kì í ṣe tó lè jẹ. Tí ẹ̀ dúró náà, tí ẹ̀ gbọ́. Níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀? Kí ló wá dénú igbó burúkú yìí?
Ẹ̀yin bàbá, láti àbá omi tòrò ni. Ẹ wo, wọ́n fẹ́ pa mí, mo forí lakúdé àyín ni. N ò sì mọ bí mo dé, kódà mo ò mọ bí mo ń lọ.
Ọmọ ṣe o. Ọmọ bí ọ wà. Inú igbó àkéréjù kan lọ wà yìí. Igbó burúkú, igbó ẹbọra. Ibi ẹbọra tí sọmọ títí sọ títí yọjú ẹ ní jẹmọ níyì. Ọmọ irú igbó tó wà ní. Igbó èmọ̀, igbó dúdú tó tó fún un. Ọmọ ṣe o. Ẹlẹ́dàá ìyá rẹ ló gbé ọ pàdé mi. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹbọra ọba ti sí ọ léṣe. Ṣé kó tí wọ́n bá mú ọ? Ọmọ ẹni tí ń bọ̀ ọ sọ̀rọ̀. Èmi ọba ni. Èmi orí adé ilẹ̀ yìí, aláṣẹ èkejì òrìṣà.
Kábíyèsí inú igbó. Ẹ wò, ẹ mọ yẹn jẹ, ẹ bá ń gbé kinní ọwọ́ yín, ebi ń pa mí, ń ṣàyàn rẹ̀.
Ó sọ kẹ́ni jẹ. Ó sọ kẹ́ni jẹ kí láti ẹ̀tẹ́nu mọ́tò ń wí yìí. Níwọ̀nba àgbà tó ti ré mi, ntọ́ jẹ tó mu ti wà. Tó sì máa fi ṣe ilé ayé rẹ, ò sì ní kú mọ́. Tó ti gbọ́? Sọ̀rọ̀ mi ti yé ọ, fọkàn rẹ balẹ̀ kó tẹ̀lé mi. Ó yá ká lọ.
Ẹ bá sì jẹ́ ń gbé kinní ọ̀hún dání náà.
Kí lè ṣe? Kí ló fi ṣe? Eléyìí kọjá ní tó sùn jẹ. Wọ́n è jẹ́ ẹ̀. Àìjẹrú ẹ o, béèyàn jẹrú ẹ. Nǹkan.
Ẹlẹ́nu ṣe èrè. Kúbẹ́nu ṣe gùngùn wèrè. Ẹ̀yin ọmọdé. Tó lè ṣe ṣé dín náà yìí fi kú. Kò yá wa náà. Àwọn bó ṣe kú. Ìjọ ṣe é gbọ́. Ìjọ ṣe é sọ pé náà yìí ti kú. Ẹ̀yin ọmọdé. Àfìgbà tẹ́ ẹ̀fẹ̀ ní ọba ṣòfò. Olórí ọdẹ ìjìbù rẹ̀. Kò yá wa náà. Kò yé wa. Lẹ́sẹ̀ ní tìpìrì, tẹ́ ẹsẹ̀ ní tọ̀ọ̀kù, tẹ́ ẹ lọ́nu bọ́ọ̀lì sílẹ̀. Tàǹdọ́rù eléyìí wò.
Àbọ̀ rẹ̀ dákun o, ẹ má jẹ́ kí a sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ a sọ di bá mi o. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ mo ti sọ o. Ibi tó a bá sá lérò pọ̀rọ̀ ilé ìyá sí yọ ìyá síbẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ àbọ̀ rẹ̀, ẹ má fi ẹ̀tọ́ mi dùn mí. Ńgbà tèmi lọ rèé bá olúwo pé ẹ bá mi ṣètò. Iná fìtílà olójú 16 ti kú. Gbogbo wa náà la sì mọ̀ nínú ìlú Láńlóyè yìí pé bí náà fìtílà bá ti kú, tí ọba tó bá wọ gbọ́ àkéréjù pọ́n, ó ti gbé gbùrú gàjánu, ọba ti wàjànù. Gbogbo wa náà la sì mọ̀ pé ẹni tó bá ti ń bẹ nípò ọ̀tún ìlú ní ọ̀bọ̀ sórí àpèrè ọba. Kí ló wá dé, kí ló dá yín dúró tẹ́ ẹ̀ jẹ́ kí n gorí ẹ̀ tẹ́ ẹ̀ mú mi wọ̀ pé bí? Ẹ wò mí, ẹ má fẹ́ tọ́ mi dùn mí o. Odindi ọmọ ló fò sọ́lẹ̀, ojú kan ẹ̀pà ojú kan èrè ń lọ kú mọ́ lọ́wọ́.
Ẹ sì tún wá fẹ́ jẹ́ kí n bọ́ sórí àpèrè gẹ́gẹ́ bí ọba. Ẹ má tẹ̀sùn àwọn erin mi o.
Ọ̀tún bójú ẹ̀yìn. Ta lórí?
Abọ́ rẹ̀ ni mò ń wò.
Òwúrọ̀ àbọ̀ rẹ̀ àmọ́ Olódùmarè ní bẹ lẹ́yìn rẹ̀. Kí mo wí?
Olódùmarè ní bẹ lẹ́yìn mi.
Olódùmarè ń bẹ lẹ́yìn rẹ̀. Kí ni sí ọ? Kí ni ju ọ lọ́wọ́ tó fi jólẹ̀? Ìwọ ò ṣe ní sùúrù. Mebo dọ̀rọ̀ òní tíná ti kú. Ọ̀la ló sì bọ̀túnla lójú. Tá a bá wá rí kábíyèsí kó padà dé. Bí wọn ò bá mú wọ̀ pè bí kò fi kárẹ́ mi mú lọ́mọ àlè kan sí àfẹ́mi. Rìn kí n rí ọ. Ìrìn ọba ni ó jèrè, ó jèrè.
Abọ́ rẹ̀.
Ọ̀tún.
Abọ́ rẹ̀.
Èmi ò tiẹ̀ pè ọ́ lọ́tún, mo ti bẹ̀ sí ní pè ọ́ ní kábíyèsí, kábíyèsí o.
Yóò dà fún Ọba ń kí ọ.
Mo gbọ́dọ̀ forí adé. Kábíyèsí o.
Ọba ló ń kí ọ.
Kábíyèsí.
Aláìlúwà ń kí ọ.
Ọkú wọlé.
Èkejì òrìṣà ń kí ọ. Mo kí ọ.
Lọ́wọ́ fọkàn rẹ balẹ̀ kọ́ ọmọ ọmọ àmọ́ gbáradì. Bẹ́ẹ̀ mọ̀ sọ.
Ṣé pé kí n máa gbáradì?
Mo ní ọmọ gbáradì.
Abọ́ rẹ̀. Gbọ́dọ̀dọ̀ báyìí nínú ẹjọ́.
Inú àwo òpé méjì.
Bójú bá yẹjú.
Kò gbọ́dọ̀ yẹ, òun ò ní yẹ, kò ní yẹ. Àti orí ọdọ́ o, kábíyèsí o, kábíyèsí ẹ, ó jèrè.
Ọpẹ́ ni f'Olódùmarè ọba tó dá.
Kábíyèsí o.
Yóò dà fún Ọba ń kí ọ.
Mo gbọ́dọ̀ forí adé. Kábíyèsí o.
Ọba ló ń kí ọ.
Kábíyèsí.
Aláìlúwà ń kí ọ.
Ọkú wọlé.
Èkejì òrìṣà ń kí ọ. Mo kí ọ.
Lọ́wọ́ fọkàn rẹ balẹ̀ kọ́ ọmọ ọmọ àmọ́ gbáradì. Bẹ́ẹ̀ mọ̀ sọ.
Ṣé pé kí n máa gbáradì?
Mo ní ọmọ gbáradì.
Abọ́ rẹ̀. Gbọ́dọ̀dọ̀ báyìí nínú ẹjọ́.
Inú àwo òpé méjì.
Bójú bá yẹjú.
Kò gbọ́dọ̀ yẹ, òun ò ní yẹ, kò ní yẹ. Àjẹmọ́rí ọdọ́ o, kábíyèsí o, kábíyèsí ẹ, ó jèrè.
Ọpẹ́ ni f'Olódùmarè ọba tó dá gbogbo wa. Elédùà a lè wí lè ṣe ọba ńlá, mo dúpẹ́ o. Tó o sọ mi lọ láyọ̀, tó o tún sọ mi bọ̀ láyọ̀. Tí mo lọ orí, tí mo bọ̀ orí, tí mo tún wá padà wá bẹ́yìn náà nú ayọ̀ àtàlàáfíà báyìí. Ah, ẹ gbọ́, nǹkan bẹ́ẹ̀ awo orin tí wá ń jẹ́ fẹ́ yẹ.
Kábíyèsí olúwa mi.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, kú àdúrótì mi. Ẹ ní tawó ṣe, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ bàbá.
Àwọn irúnmọlẹ̀ ó wà pẹ̀lú yín.
Àṣẹ o.
Àwọn tó láyé ò ní padà lẹ́yìn yín.
Àṣẹ.
Tó ẹ gbọ́, ọ̀tún ń kọ̀.
Ṣé ẹ rọ́rọ̀ tún tẹ bèrè ń kábíyèsí, ọ̀rọ̀ rẹ̀ nágbára. Ọ̀tún ṣe gudugudu méje yàyà mẹ́fà kẹ́ tó dé yìí. Àwa náà ti wá wo ọ̀rọ̀ ọ̀tún, a ní kì í ṣe ohun tá a kánjú sọ láàfin. Ṣé yín kábíyèsí, ṣùgbọ́n inú wa dùn, ìyàlẹ́nu ló sì jẹ́ fún wa pé ńgbà àtùpọ̀ olójú 16 gan ti kú pàápàá, lẹ́rù ti bà wá, ṣùgbọ́n Ọlọ́run wá mú yín lọ, ó mú yín dé láyọ̀ àtàlàáfíà. Ọpẹ́ ní fẹ́lẹ́dùà.
Bẹ́ẹ̀.
Bàbá, jíwìjíwì ilẹ̀kẹ̀ Kàyéfì lolódùmarè gbọ́rọ̀ ń gbà lójú ọmọ aráyé.
Ẹ wo.
Àwo lóye kò lè yọgbẹ́rì. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyálóde, ọ̀tún bà nǹkan jẹ́. Kódà ń bí ọ̀rọ̀ rẹ̀ dé, ó tó kọ há sí. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ lójú tèmi kábíyèsí, ká ránṣẹ́ pabọ́ rẹ̀, ká sì ṣe gbogbo ètùtù tó bá tó àtèyí tó bá yẹ. Ńgbẹ́ tó wá lọ tẹ́ bọ̀ tẹ́ tó wá mú ẹyin ìṣẹ̀ǹbáyé bọ̀, Olódùmarè dójú tọ̀tà. Ẹ wo, ká ṣe gbogbo ètùtù tó bá tó àtèyí tó bá yẹ, kélódù àkódójú tá ṣe bí kẹ́ ẹ máa lògbà yín lọ. Kábíyèsí olúwa mi o.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Àyàndọ̀tún, ààfin mi ló dé yìí o. Nígbà tí mò ń sọ fún ọ̀pọ̀ ọba aládé ni mí, ó ń jẹ́ ìyàlẹ́nu fún ọ, ọ ò fẹ́ gbà mí gbọ́. Ààfin mi lọ wá wà yìí o. Inú ìlú yìí ni ìwọ náà ti wá gbáyé ṣe re.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èyí tó bá wù ní wàhálà ó fi gbà á mọ́ra.
Ká tó yin ni ká tó kí ni ó dàbọ̀ ọjà.
Àlejò tí kórè bá ní tí káyọ̀ wọ́ọ̀dẹ̀ la bẹ̀bẹ̀ fún Elédùwà.
Kábíyèsí ó dáa. Káre Àyàndọ̀tun, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Àlejò ire.
Ǹlẹ́ o, mo bọ́ yọ̀, mo bọ́ dúpẹ́, o kú oríire náà. O inú mi dùn sí ọ. Ní báyìí, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, ọmọ mi, ọmọ ọba Adéọlá, ó ní mo torí ẹ̀ wọnú igbó àkéréjù pọ́n. Àbọ̀gbọ́ tẹ́lẹ̀dùmọ̀rẹ́ sì tún wá là mí kúrò ńbẹ̀ torí kò wọ́pọ̀ nú ọba tí wọnú igbó àkéréjù pọ́n tí padà sórí ìtẹ́ bàbá rẹ̀. Èmi là kọ́kọ́, ọlá rẹ̀ sì ni Ọlọ́run Olódùmarè ni. Nítorí ìdí èyí ńkọ́, àdéhùn tí mo ṣe fún ọjọ́ náà èmi náà ṣe tán ti ń mú ṣẹ. Adéọlá ọmọ mi náà wá dìyàwó rẹ̀ báyìí.
Kábíyèsí mi.
Èmi Oyinkanṣọ́lá, olólùfẹ́ rẹ̀, mo ń fi àkókò yìí ṣèbúra fún ẹ pé ikú nìkan ló lè yẹ̀mí àti ẹ. Bí mo bá wá kọ̀, tí mo bá yí ohùn mi padà, kí ilẹ̀ kó mú mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ ní tòdùmarè.
Nígbà náà Oyinkanṣọ́lá, èmi Àyàndọ̀tun, olólùfẹ́ rẹ, mò ń fi àkókò yìí wí wípé ìjọ́kíjọ́ tí mo bá lanu gbàgà lábẹ́ ọ̀run àbí tí mo bá dà ọ́ wípé n ò fẹ́ ọ mọ́, kí ilẹ̀ kó lanu kó gbé mi mì.
Àṣẹ, àṣẹ, àṣẹ ní tòdùmarè.
Oyinkanṣọ́lá mi.
Ìyá Àdùnní kọ́, ṣé kéde yìí?
N ò ìdẹ́bí ẹ̀ tún gbérọ́ lónìí. Gbẹ̀yìn ọ̀rọ̀ kúrò yóò kú kúkú. N ó gbowó mi lónìí o.
Ìyá Àdùnní àti ẹ̀ lè gbé rọ, àlè rọ̀rọ̀ kúrọ̀. Èmi náà kàn wò pé kí n béèrè pé ṣé wọ́n ní kí n yára kí ọ náà ni. Ibo ni ń ọ̀rọ̀ gbà, ibo la fojú ọ̀rọ̀ sí. Dákun, mo mọ̀ pé wọ́n àṣẹ o, àṣẹ o, má bínú. Bí ó bá fi di bí ọ̀túnla padà wá, á fún ọ lówó gàrí rẹ̀.
Kò sí ní tó jọ lónìí ni kò ní dọ̀là, n ó gbowó mi lọ.
N ò ní n ò fún ọ, tó bá wà ní n ò fún ọ, dákun jọ.
Ẹ lẹ́bi, wọ́n ti sọ fún mi, èmi ni wọn ò gbọ́. A ní wọ́n gbowó mi lọ lónìí, kò ní dọ̀là. Owó tẹ́ ti jẹ láti bí òṣùpá bíi 6, ẹ tún ní kí n padà wá. Tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀rí bí rọ́sí lónìí, wọ́n gbowó mi lọ o.
Ọ̀dà Àyàndọ̀tún.
Bá mi.
Owó tí bí ń kọ́.
Owó èwo?
Owó tí a gbà lọ́dọ̀ bàbá Olófì.
Ń bẹ lọ́wọ́ mi.
Ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Èló ni?
Ọ̀kẹ́ 10 ni.
Ọ̀kẹ́ 10.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àdùnní.
Ẹ̀yin.
Dákun jọ̀ọ́ jàre, èló ni owó gàrí tá a jẹ́ o?
Ọ̀kẹ́ 12.5 péré ni.
Ṣé ìwà tí ìsàn kankan nú ẹ̀?
Ẹ ti san, ó ń gbèsè.
Dáa, má bínú. Mo kúkú lérò pé mo ti san bẹ́ẹ̀ náà ni. Àyàndọ̀tún.
Bá mi.
Wọlé. Lọ́ọ̀rẹ́ kó owó bàbá Olófì wá. Kó kó fún ìyá Àdùnní.
Bá mi, ọ̀kẹ́ 10. Àwọn ò lè kó lẹ̀. Tẹ́ ẹ sì mọ̀ pé wọ́n yá wa lówó ìkábí lè ṣètọ́jú ojú yín ni. Ṣé tírú bàbá Olófì bá wa gbọ́ pé a ti fowó ìsan gbèsè, ṣé inú wọn lè dùn sí a? Ẹ má jà ṣe bẹ́ẹ̀ o.
Òpònú ni ẹ́, afọ́fúngbẹ́mu, kíní kan bí fúnra dáradára yìí. Ṣojú bàbá rẹ ló ṣe kókó ní láti là. Àbówó gàrí tèmi tẹ́ ẹ jẹ́, ẹ san gbèsè mi lónìí o. Ojú bàbá rẹ là, kò là, kò sí ìtó kàn mí. Wọlé òbóde kò fún mi lówó mi.
Ẹ dákun, ẹ ṣàánú wa torí Ọlọ́run. Gbogbo tí Ọlọ́run bá fún mi ní agbára láti jáde láti fi san owó yín, á san. Ẹ jẹ́ kí bàbá mi fi owó yìí kí wọ́n lọ lò kójú wọn sì lè là. Ẹ dákun.
Òun kàtìkàtì máa gbóhun tí ń wí lẹ́nu. Bọ́bìnrin ni ọ́. Ọ̀ ṣe bóde kó owó bàbá rẹ kó owó tí bàbá rẹ jẹ kó wá fún mi. Ọ ìbàlágà ni. A ní ẹ wọlé ká bóde ká fún mi lọ́wọ́ mi. Wọ́n gbọ́ mi lọ lónìí o. Bẹ́ẹ̀ bá fún mi gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ èmi yín lónìí. Ẹ wọlé ẹ bóde o. Omi tó ń wà lójú yẹn kò bá mi lẹ́ o. Ó jẹ orí ibò.
Ẹ má ṣe
Mùsù! Bàbá tèmi ni wọ́n fọmọ orí ẹ. Ẹ wọlé ká gbọ́ ọkọ mi.
Oúnjẹ tá àti ìjẹ, oúnjẹ tá àti ìjẹ yóò torí Ọlọ́run.
Ẹ wọlé ká jẹ bóde jẹ.
Gọlọtọ gọlọtọ ara aláìlójútì wọlé kójó kókókókó de.
Oore ńlá ló ṣe mí. Wọ́n ní yìnyín ní kẹ́ni ó ṣe mí. Àbọ̀ ọ̀gbọ́ bí a wà ránṣẹ́ sí abúlé Omítòrò ní àbí bẹ́ẹ̀ kó pè é. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ wà wáyìn, wọ́n wà bọ́ ṣàjọyọ̀ gbéyàwó. Mo tún wá fi kíní kan dán ọ lójú pé n ò ní fi ọ́ lẹ̀, o ò ní kú láàfin mi. Kíákíá la sì gbọ́dọ̀ ṣe é, kì í ṣe tó lè pẹ́. Só ti yí ọ báyìí, àtàwọn òbí rẹ àti gbogbo mọ̀lẹ́bí rẹ pátápátá ìlú ìlà àwọn àjọ máa gbé.
Oore lóore ń wọ́tọ̀ ara Bùnmi ní ṣùmbùn ọlágbàdo torí kò sí lání nǹkan láyé òrè tá a bá ṣe yóò lẹ́san o.
Náà ni mo wá mú
Àyàndọ̀tún sáwọn ẹbí rẹ̀ ń bẹ ń bí.
Ẹ ǹlẹ́ o gbogbo ẹ̀yin ìlú, ẹ a wà níyìn àpè tìlétìlé. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí o, mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo sì dúpẹ́ lọ́wọ́ ìjòyè. Bó ṣe pé rú èní mo tiẹ̀ ronú ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà mo dúpẹ́. Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tí wọ́n ní bá ò bá kú, ìṣe ò tán láyé. Èmi kínní náà ni mo padà wá dànà ọba. Mo dúpẹ́ o.
Kábíyèsí, wọ́n lẹ́nu ọmọdé lobì tí ń so, ẹnu àgbàlá tí ń mọ̀gbó ẹ̀, ààbọ̀ mi rèé o.
Ojú ò ní tì ọ́. Ẹ mo kí ẹ̀yin aráàlú mi. Yóò dáa fún yín o.
Àṣẹ.
Ẹ ní ṣílẹ̀tẹ̀.
Àṣẹ.
Mo kí ẹ̀yin ìlú mòye. Ẹ kú àdúrótì. Ẹ nǹkan yín ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Báyìí báyìí la mọ̀ rí, àní rí báyìí báyìí. Àní gbó lẹ́nu bí ọwọ̀.
Àṣẹ.
Inú mi dùn lónìí, ayọ̀ mi sì kún. Ẹ má jẹ́ ó jẹ́ ìyàlẹ́nu fún yín o pé àjòjì la fẹ́ fadéọlá ọmọ ọba fún. Kì í ṣe látọwọ́ wa, kì í ṣe fẹ́ inú wa. Ohun tó wu fá lọ́gbẹnu Ọ̀rúnmìlà sọ. Ní báyìí, Àyàndọ̀tun, wọ́n da ohun ìní mi sọ́nà mẹ́ta, wọ́n sì kó apá kan fún un. Enínú o, ìlú yìí lọ́mọ wa gbé, o níbòmíì tó ń lọ mọ́. Ilé tó ọmọ gbé àti jẹ àti mu àti gbogbo ìlú ní ọmọ gbọ́. Ní kété tá a bá ti wá parí ètò yìí, Adéọlá àti Àyàndọ̀tun, ẹ̀yin méjèèjì ẹ wàá wọ̀yẹ̀wù lọ, ẹ rè ṣe bí tọkọtaya, ẹ wàá mú ohun ìdùnnú wá bá wa ní èyí táwọn bàbá wa pè ní baálé, àbí bẹ́ẹ̀ kọ́?
Adéọlá ọmọọba obìnrin mi.
Ẹ dúró náà, aṣọ funfun tán ni a máa lò dà.
Aṣọ funfun. Aṣọ tí ń fi gbà balẹ̀ rẹ̀ nù.
Ṣé ò ní dùn mí?
Ká dùn ọ́, á dọ́gbọ́n sí i.
Ẹ wo ọ̀rọ̀ rọ̀ mọ́ ṣe ni sọ mọ̀ pé ń ṣe rí o.
Wọn ò ní jẹ́ ó dùn ọ́, èmi náà fọgbọ́n sí i ni. Wò bí ṣé ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́. Àwọn èèyàn ti ń dúró dè wá ní gbàgede tí wọ́n ń retí àbájáde. Kí ni? Adéọlá, kí ni? Adéọlá, kí ni ń ṣe ọ́? Wọ́n dandan kú dọ̀wọ́ Adéọlá. Kí ni? Adéọlá, Adéọlá.
Bọ́lá ó gbé kà, ọba rán ni níṣẹ́, odò ọba kún o. Kí ni ká ṣe? Àfi kó rí o tọ́ ni sọ́nà o.
Nígbà tá à ń dúpẹ́ kan, tá a dúpẹ́ tọkàn wá sì ń balẹ̀ lórí kan, ìwọ tó wá lélẹ̀ tó tún wọlé wáyé. Dákun gbà mí. Ara Adéọlá tí ọ̀yá ìyàwó má jẹ́ fojú sunkún ọmọ.
Bàbá, a ní fojú sunkún ọmọ.
Ẹ ṣé o.
Ẹ ní mo lórí ọmọ.
Ẹ̀ ń bọ̀rọ̀ bá rí báyìí kábíyèsí, ifá náà láàbì Ọ̀rúnmìlà òpìtàn, ará alẹ́ adó, ará òde ìbíní. Ifá dákun dábọ̀ tatiwere tatiwere kó ọjẹ́ mi mèrè ntẹ́lú. Ará alẹ́ adó, ará òde ìbíní, ará òtùfẹ́ làgbò ń bí ojúmọ́ eré ti mọ́ wálé ayé òdòdó tí dorí elémèrè kórí elémèrè má bàa fọ́ àtòrí ọmọ ẹni tí ò sunwọ̀n sí tatiwere kó ọgbọ́ báyìí o. Lórí Adéọlá ọmọ ọba, lórí àìsàn tó wà yìí, ọ̀sán lórí àìsàn náà, Ọ̀rúnmìlà lọ wò wá o, bá a bá fẹ́ mọ lójú bá ríran. Iwájú ọpọ́n fọ́ gbọ́, ẹ̀yìn ọpọ́n fọ́ gbọ́, olùmú ọ̀tún ọlọ́kànràn òsì, àárín ọpọ́n nìta ọ̀run, ilé ọ̀gẹ́rẹ́rẹ́ pàkítí alápòkà ọ̀tẹ̀rẹ̀rẹ̀ káde lọ́rẹ̀ ewọ́ ire. Kábíyèsí olúwa mi, ifá ikún o, ẹ gbọ́ bí ifá ṣe wí, ó lẹ́sẹ̀ ní síwájú agbọ́n ni ẹsẹ̀ méjèèjì ń jìjà gòdò ọ̀nà góróyà góróyà o. Adífá fún ọ̀run lọ́jọ́ aṣọ ńgbà tó poyẹ̀ ńlé ọba Ọ̀yọ́, wọn ní kí gbogbo aṣọ kọ́ kẹ́bọrú, ìkẹ́lẹ́ nìkan lọ́gbọ́n rírú ẹ̀bọ orúbọ òpóyẹ̀ ńlé ọba Ọ̀yọ́, gbogbo aṣọ ni wọ́n gbéra wọ́n wá lọ. Wọ́n wá yọ kẹ́lẹ́ tì, ìkẹ́lẹ́ ọjọ́ náà là ń pè láṣọ pupa. Ó sì ń jára ọ̀run pè mí ń ọ̀dá wọn lóhùn mọ́ o. Aṣọ pupa kì í bòkú lọ sísà, aṣọ pupa èrò ọ̀run pè mí ń ọ̀dá wọn lóhùn o. Aṣọ pupa kì í bòkú lọ sísà, aṣọ pupa. Kábíyèsí, Ọ̀rúnmìlà ń sọ pé láàárín Adéọlá ọmọọba àti Àyándọ̀tun, Ifá sọ pé ìkànnù wọn ti bá olólùfẹ́ kan ṣe ìmùlẹ̀ kọ̀kọ̀. Ìmùlẹ̀ ọ̀hún lọ́wọ́ ń tẹ̀lẹ̀ lórí Adéọlá yìí o. Ifá ní tá a bá ṣe kíákíá ká ṣe wàrà ń ṣe sà, bá a bá tètè mójútọ́rọ̀ ọ̀hún léni sọ́la. Ah, bàbá, Ifá ní Adéọlá ọjọ́ ló ń gbé.
Àwọ̀ mọ̀ wí yòówù mọ̀ àì sọ̀rọ̀ báwọn tó fẹnu.
Ifá lọ sọ.
Mo mà dáràn, ta ló wá ṣèmùlẹ̀ láàrin wọn? Ta ló ṣèmùlẹ̀? Ṣé Adéọlá tún lè ṣèmùlẹ̀ pẹ̀lẹ́ nìkan kan ni?
Ẹ kábíyèsí, kábíyèsí, bàbá, èmi ọmọbìnrin kan nílùú wa lájọ lérò pa àfẹ́ra wa, èmi rẹ̀ náà la sì jọ bára wa ṣèmùlẹ̀, ẹ sì á wo ìmùlẹ̀ ọ̀hún, ẹnu lásán la fi ṣe.
Gbẹgbẹnu sọ́hún, ẹ̀yin ọmọ kéékèèké ẹ sì sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bàṣàbàṣà. Ntí wọ́n pè ní mú ní ẹnu lásán yìí, ọmọ wọn ní àkókò fẹnu sọ ti àkókò donílé. Bí gégigégí bá sì gégi nínú bó ṣe lolúgbò ń gbà á, bẹ́ẹ̀ ni ṣe sọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ náà ṣe lolúgbò ti fàṣẹ sí i. Bàbá, ká má bàa sìnkú ọmọ ń wàrà ṣe ṣá. Ifá ní àfi bá a bá rọmọbìnrin ọ̀hún o, ètùtù tá a bá ṣe, Ifá lọmọbìnrin ọ̀hún ni ó gbé tutù ọ̀hún. Pàápàá jùlọ bàbá, a gbọ́dọ̀ mú tipátipá o. Ifá ní yóò finú fẹ́ dọ̀ báyìí, yóò fi gbé tutù ọ̀ ni. Bí bẹ́ẹ̀ bá kọ́, Ifá lẹ́bọ̀ wọn ò ní fín ẹbọ wọn ò ní dà. Bá a bá wá pọ̀ mọ́ ó di ká tú o, torí bí Ṣàngó bá pe wúrẹ́ tútù làá tú, bárábá ń bí bá pàgò ògìrìsà tútù làá tú, Ifá làá tú ni o. Ifá sì ní bá a bá ṣètùtù ọ̀hún lé ní sọ́la. Ọ̀sán gangan ni Ifá sọ pé yóò gbé o.
Kókó lọ̀rọ̀
Bí a bá rí olúwa mi lé ní sọ́la.
Àárí àárí ni má jẹ má fẹnu wí nǹkan mi.
Lágbára o. Ohun àjọ wí ni, ohun àjọ sọ ni, ẹ má má jẹ́ ó yẹ̀.
Sọ bẹ̀rẹ̀ kọ́ńtọ̀kọ̀tọ̀ ẹnu rẹ̀.
Ẹ má ṣe ọ̀rọ̀ kínní.
Àgọ́ àyín o.
Ẹ ǹlẹ́ lé o, àgóyà o.
Àyàndọ̀tun. Àyàndọ̀tun.
O tiẹ̀ sì kí àwa tó orí
Ẹ ǹlẹ́ o, sí ò wá sí.
Àyàndọ̀tun, Sóyin Kọ́sọ́lá ni. Oyin Kọ́sọ́lá. Láti ìlú Láńlóyè ní kábíyèsí ti rán wa sí ọ, wọ́n ní wọ́n fẹ́ rí ọ láàfin.
Èmi? Kábíyèsí,
Ẹ dákun, kí n mo ṣe.
Táwọn béèrè.
Ẹ máa wọlé.
Ẹ ǹlẹ́ o.
Ó jàre, ẹ máa wọlé.
Kányìnsọ́lá.
Ẹ ìyá mi ni.
Ẹlẹ́yà wa.
Ẹ dákun, tí n bá jọ́ ọmọ káàárọ̀ òjíire gidi, wọn ò rí pé olóyè ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, láti bo ni?
Ẹ̀yìn láti ìlú wa náà ni. Kábíyèsí ló fẹ́ rí ọmọ yín.
Ọmọ mi Oyinkansọ́lá yìí.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ bá ní gbólóhùn papọ̀ kọ́kàn yọjú sí bàbá kó sì padà.
Ẹ lóòótọ́ ẹ lè má mọ̀ wá ìyá wa, Oyinkansọ́lá náà ò mọ̀ wá, ṣùgbọ́n yẹ kẹ́ mọ ọmọkùnrin tí ń bẹ lọ́ọ̀kan yìí.
Kí ni wọ́n ń pa ọmọ yìí?
Àyándọ̀tun ni ìyá mi.
Àyándọ̀tun, ṣé bí mo ní ọmọdé yìí mọ́? Kí ló lọ fẹjọ́ ọmọ mi sùn sí? Kí ni tìwọ olórí kunkun ọmọ aláìní nǹkan kan iná? Mo ní wọn ò bá tálákà ṣọ̀rẹ́. N ò fọ́ pẹ́jú nù ràn mí. Fi mí lẹ̀ pẹ̀lú ọmọ mi, kí lọ́ọ́ rèé fẹjọ́ ọmọ mi sùn kiri sí? Wá gbọ́ o, ṣé ọba ìlú Láńlóyè ló bá ń bímọ mi ni tó fi lọ fẹjọ́ rẹ̀ sùn? Àbẹ́mi mo bí ni? Ó yẹ ẹja lọ. Ẹ jẹ́ mọ̀ lọ. Kí ló dé? Kára lé olúwa mi, aláyélúwà, èkejì òòṣà.
Yóò dáa fún ọ. O ṣeun, o ṣeun, dúpẹ́ o.
Olúwa mi, mo rí àwọn olóyè yín, wọ́n lẹ ní kí wọ́n mú ọmọ mi Kányìnsọ́lá wá ńlá bá dé yìí. Olúwa mi, ṣé kìí ṣe pósẹ̀?
Rárá o, Oyinkanlá ọ̀sẹ̀ mi, bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ lù ú. Lórí ọ̀rọ̀ Adéọlá ọmọ mi ni mo pè ọ́ sí. Ọmọ lójú bàbá. Nítorí ìdí èyí, ọmọ náà lọ́rẹ̀ díẹ̀, wọ́n sì ní Oyinkanlá rẹ̀ ní ó gbé tutù tara ọmọ náà ó fi yá, torí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Kódà wọ́n ní òní sọ́la la gbọ́dọ̀ ṣètùtù náà, bí bẹ́ẹ̀ kọ́ kéléru ọmọ bá sogi. Ìdí nù tí mo fi ní kí wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Inú mi sì dùn bó ti jẹ́ mi kí Oyinkanlá náà wá bá mi ṣètò bí ó ṣe gbé tutù ọ̀hún. Ìdí nù.
Olúwa mi, Oyinkansọ́lá tèmi kan ṣoṣo yìí.
Bẹ́ẹ̀ ni.
Olúwa mi, ẹ ṣàánú mi, torí pé ẹ mọ̀ ni ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára mi dàdé rí ni olúwa mi. Ẹ má jò fọ́mọ lórí, ẹ ṣàánú mi.
Ọ̀kàrẹ̀ abiyamọ. Kò ní fọ́, bẹ́ẹ̀ ni ò sì ní yẹ̀ dànù. Kòkò ọ̀hún ó sì bọ́ ọ kalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Kí tèmi náà lè bá ń kalẹ̀ náà ní gbogbo àjò tí mò ń ṣe. Wò ó, ọ̀dádárì aládàálẹ̀ tó dálẹ̀ ní eku ẹ̀dá tó dá gbogbo ẹ̀ lẹ́ni. Èmi ò mọ̀ pọ́ bẹ́ẹ̀ nìkan ṣe múlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Olúwa mi, ẹ ṣe bá ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá síbòmí, ẹ ṣàánú mi.
Wọ́n lẹ́ni òun rẹ̀ jọ ṣàdéhùn àrọ̀ láàárín ara wọn ní ògbé tútù òun lára ọmọ ò fi yá.
Ẹ kábíyèsí o. Ìyá mi, ẹ wò, ẹ fọkàn balẹ̀, ẹ má làágùn jìnnà o. Kábíyèsí, ẹ ní kí n wá gbẹ́bọ nítorí ọ̀dàlẹ̀ yìí. Ọ̀dàlẹ̀ ni Àyándọ̀tun. Bí ó bá tiẹ̀ mọ̀ pé ìyá mi ní pé èmi àtòun àlè fẹ́ra wa, ṣùgbọ́n mo bí tèmi àtòun jọ dì sí.
Kábíyèsí, ẹ gbọ́n tọmọ ìwí.
Mo kúkú ń gbọ́ etí mi ò di.
Ẹ wá ní wá gbẹ́bọ, èmi ò lè gbẹ́bọ nítorí ọ̀dàlẹ̀ yìí. Ẹ wò ó kábíyèsí, ẹ tí gbọ́ ni, màá jẹ́ kẹ́ gbọ́ lónìí. Ṣe rí Àyándọ̀tun tẹ́ ń wò yẹn, ọkọ mi látòdì ọ̀run wà ní. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó bó ṣe wà yẹn o, ikú nìkan ló lè ya èmi àti ẹ̀.
Kò wá sọ fún wa pé òun ti ní olólùfẹ́ kan rí tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó bá sọ fún wa kò ní rí bẹ́ẹ̀, nítorí òun àti Adéọlá ọmọ ọba a ti ṣègbéyàwó fún wọn. A ṣègbéyàwó ayé gbọ́ ọ̀run mọ̀. Kò wọn ò sì gbọ́dọ̀ kọra wọn lẹ̀ bí wọ́n ti wà yìí. Tí wọ́n bá kọra wọn lẹ̀ lérú òsùn gini.
Oyinkansọ́lá.
Ìyá mi.
Wọ́n ní wọ́n ti ṣègbéyàwó. Ó wá ṣàánú orí.
Ìyá mi, ah, mo mọ̀ pé ẹ fẹ́ràn mi tẹ́lẹ̀. Ẹ wò kábíyèsí, ṣé ìyá mi ni ó gbẹbọ ni àbí èmi?
Ìwọ ni.
Èmi kọ́ ní gbẹbọ, ẹ jẹ́ kí ìyá mi gbé kẹ́ yọ̀ǹda mi.
Awo, òun wò mí ràn ni.
Ẹ wò kábíyèsí, lóòótọ́ ló ní tọba làṣẹ o, Ẹ wo orí mi rèé, bẹ́ẹ̀ bá máa bẹ ní kẹ́ ẹ bẹ, ń lẹ́bọ̀ kankan gbé o.
Bàbá, ẹ wo, ẹ fọkàn balẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́ bá ku olóòṣà àtòòṣà rẹ̀, òòṣà máa jẹ̀kọ.
Bẹ́ẹ̀ ni.
Kányìnsọ́lá ọmọ mi, ọ̀kàrẹ̀, òkú ọmọ ṣe, ọmọ ni ọ. Omi jẹ́ rí ọ, jẹ́ rí ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Bàbá, ẹ mọ̀ gbábọ̀ ẹ nìṣó ọ̀kàrẹ̀.
Bó o ní ṣe ń ṣe ọ́?
Inú mi.
Inú bó ṣe ń ṣe ló ń dáyà ajá mi ẹ́, àbí kí n bọ̀ wá nǹkan kan kó jẹ náà?
Ó jẹun. Ìnira yìí ti pọ̀ jù.
Ìnira, Elédùà ò ní jẹ́ onírí ìnira ẹ́.
Ìnira yìí pọ̀. Ìnira yìí ti pọ̀ jù. Yé, yé, yé.
Bó ni ara rẹ̀ tún ṣe ṣe?
Kábíyèsí, ọ̀dọ̀ rẹ̀ náà mo ti kúrò ní ìsinyìí, kódà kò yé mi bí ṣe ń ṣe mọ́ rárá.
Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi lórí ọmọ yìí.
Yé. Mm. Mm. Yé.
Ẹ gbà mí, ẹ má jẹ́ fọwọ́ mi gbọ́mọ mi sí. Ẹ dákun, ẹ ṣàánú mi ẹ̀yin ará ìlú.
Kábíyèsí.
Ọmọ mi, ọ̀kàrẹ̀, ó dáa fún ọ. Ojú ò ní tì ọ́.
Díọ̀lá.
Ìwọ ni. Ó yá, jókòó, jókòó, jókòó báyìí, jókòó báyìí. Mo dúpẹ́ ẹlẹ́dàá mi.
Ǹlẹ́.
Bó lára rẹ?
Ǹlẹ́.
Bó lára rẹ? Jẹ́ ọtí ẹ̀ bá ń sọ̀rọ̀. Bó lára rẹ?
Kábíyèsí, inú mi dùn.
Ara mi ti yá.
Ara rẹ ti yá.
Kò sí tí ń ṣe mí.
Elédùà ṣeun, Elédùà ṣeun.
Ọlọ́run mo dúpẹ́. Orí ládéládé, orí lóyè lóyè.
Ǹlẹ́, ǹlẹ́.
Àṣẹ ìrìn ó gbẹ̀kẹ́ mi. Inú mi mọ̀ dùn, mo mọ̀ láyọ̀ lónìí o. Mo mọ̀ láyọ̀ lónìí.
Ara ń fún mi o.
Ara ń fún ọ.
Ara ń fún mi o. Ẹnì kan ara bí ìmọ̀ lọ, ẹ bá wọn.
Ẹ wo bí ìyàwó mi ní sọ fún yín pé ká ẹ máa lọ o, pé wọ́n bá yín lọ́hùn-ún o.
Kábíyèsí, ẹ ti sọ̀rọ̀ bí èwe, ẹ má ṣe bẹ́ẹ̀. Alẹ́ tutù tààrà ẹ̀ ṣe àìsàn lọ́hùn.
Ẹ mọ̀ nìṣó, wọn wàá bá yín lọ́hùn. Ẹ jẹ́ kémi náà ẹ kàn lè dé ká ẹ lẹ́ẹ̀fẹ́ mú mi kí n sì wá lọ rèé wọ̀ pé bí ẹ jẹ́ kémi náà ta mọ́ra, ẹ jẹ́ ń gbáradì. Ẹ jẹ́ ń padà.
Ẹ dẹ́kun ẹ̀yin kìíní, ẹ má jọ wọlé jẹ.
Ẹ tó ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ìyẹn ò ní pé ẹ fẹ́ wá mú mi ní pàpà kúkú ni. Ọ̀rọ̀ èmi ọ̀tún mọ̀ kọjá báwùn. Ẹ mú ẹgbẹ́ kì mọ́ lọ́mọ̀ kọjá.
Gbẹ́nu ẹlẹ́kẹ̀ ọ̀tún kó pọ́nra rẹ lé.
Bẹ́ẹ̀ ni ẹ pọ́nra yín lé.
Bẹ́ẹ̀ wọ́n wíwù, ẹ pọ́nra yín lé.
Wọ́n ní ká bẹ́ẹ̀ sọ.
Èmi mọ́kọ
Ẹ má wọ́n rán o.
Má ṣe ká má dalẹ̀, má ṣohun àìtọ́, torí igi
ẹgbẹ́ mi jù, ẹgbẹ́ mi jù, ẹgbẹ́ mi o.
Sórí ẹ ti ń wọ inú túbú lọkọ rẹ ó ti lọ rè ìjọba tiẹ̀.
oró ni orókòrò ó ju òróǹro lọ. Bàgbìgì oróbó lè so, a ó jẹ ọmọ á jẹ.
Ọ̀tún, ọ̀tún, ọ̀ya wí tẹnu rẹ fáyé.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà ó, ká má fa ohun tí òye ẹsẹ̀ gírí nílé àwọn
Wọ́n lè máa rọjọ́.
Yọ bá fọ̀rí ẹ̀.
jọ̀fẹ́. Torí pé ó dùn mọ̀ràn bí oyin láyé fi ń rọ́ wá.
Kábíyèsí, aláṣẹ kejì òrìṣà, mo kí gbogbo ẹ̀yin ìlú, ẹ dákun,
Ọwọ́ epo ni ara.
ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú mi. Mo dálẹ̀ lóòótọ́, ẹ foríjì mi o. Àbámọ̀ ni bámọ̀ bá ti ṣe mo ṣe tán lọ́dà dákun, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi nínú, ẹ foríjì mi. Igbó àkéréjù kan tí àwọn ọ̀dọ́ ìlú lọ, tí ọmọ mi Alàgbé náà lọ, igbá tí ó gbé bọ̀ láti igbó àkéréjù kan kìí ṣe gbágídí, igbá ayédèrú ni mo gbé lọ́mọ mi lọ́wọ́.
Alàgbé, Alàgbé, wo ọgbọ́n lóníkálukú ń dá sọ̀rọ̀ ilé ayé yìí.
Láti ìgbà tó o ti jẹ́ kó yé mi pé ìwọ náà fẹ́ díje láti fi ọmọ ọba, lèmi náà ti wá ọgbọ́n dá sí i. Igbá òrìṣà kéré jù kan tẹ́ fẹ́ lọ rè gbé, ayédèrú rẹ̀ ní bẹ lọ́wọ́ mi yìí. Bí wà àtàwọn ẹlẹgbẹ́ rẹ tẹ́ bá wọnú igbó tẹ́ ń wá gbá ìkiri, nígbà tẹ́ bá fi lò bí ọjọ́ bíi mélòó kan, ìwọ ò mọ bó ṣe sá láàárín wọn. Ṣùgbọ́n tí mo sọ, tá a fi wá gbégbá ẹ fún ọ tó fi gbé lọ sọ́dọ̀ ọba. Nígbà tó o bá sì gbégbá ẹ lọ sọ́dọ̀ ọba, èmi fúnra mi ò ní yọjú. Sọ̀rọ̀ mi yé ọ. Gbogbo ohun tí ń bẹ nínú igbá òrìṣà kéré jù pọ̀n, gbogbo ẹ̀ pátápátá lèmi ti ṣètò síbí. Torí àwo ló lè yé, ọ̀gbẹ̀rì ò lè mọ̀. Wàá gbọ́ o, àìwí fún yàn o, àìrò fún yàn o. Nígbà tí èyí sọ wọlé ọ̀pánu rẹ mọ́, o gbọ́ òkú oríire, ó ti dà
Mo tà náà bá dùn bá mi.
Ẹ wo, ẹ wo, ẹ káre o, ẹ káre.
Ẹ dákun, ẹ ṣàforíjì fún mi. Nígbà tí kábíyèsí lọ sígbó àkérèjù pọ́n, èmi mọ gbogbo ọ̀nà tí mo wá tí mo paná tí ń bẹ ń gbàgede àtùpọ̀ Olódùmarè.
Kábíyèsí olúwa mi. Aláṣẹ èkejì òòṣà, ikú bàbá yèyé, ẹnu yín báyìí làṣẹ wà.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ náà lẹ gbọ́ látẹnu rẹ̀ yìí. Àbẹ́ ẹ̀ gbọ́. Ẹ̀yin ìlú mòye. Ẹ ṣíjú òkè kí n lè rí. Kábíyèsí Olódùmarè, ọba tó jọba lọ lẹ́ ń wò ó. Ọba tó fi sẹ́mọ̀ tó fi ṣàgbéjì ara. Nínú àṣẹ Olódùmarè ni gbogbo wa yìí wà tá a ti ń ṣẹlẹ̀ ayé. Ǹjẹ́ ẹ rí òpó kankan tó gbé sẹ́mọ̀ dúró? Rárá o. Àṣẹ Olódùmarè ni. Nínú ọgbọ́n Olódùmarè ìní àwọn àgbààgbà yá mi tí wọ́n sì lò tọ́tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún báyìí. Àbọ̀ rẹ̀, o ṣé, mo dúpẹ́. Mo ránṣẹ́ sí o sì jẹ́ mi.
Àìwá ti jẹ́ kábíyèsí.
Tọ́ ẹ má jẹ́ àbòkù lọ lù lóru.
Ṣé kò sí nǹkan, kábíyèsí?
Ẹ ọ wà kọ́ mọ́ bá a bàjẹ́ ni. Wọ́n ní tá a bá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti ṣe é. Àbọ̀rọ̀ mi ò yí o. Ìwọ lọ gbàgbá o. Ìwọ ló gbà mí lọ́wọ́ ewu o.
Olódùmarè ló gba gbogbo wa.
Àṣẹ o, àṣẹ o.
Abọ́ rẹ̀, inú mi dùn, ayọ̀ mi sì kún. Àkọ́kọ́ kọ́ ni pé mo rò pé bí kábíyèsí ṣe pè ọ́ pé ọ̀ ní jẹ́, àmọ́ bó ṣe wá àwo ni ọ́ o. Ó rí ifá kan lọ sọ̀rọ̀, ó ní irọ́ gorígi rọ́ọ̀rọ́ pin, òótọ́ korò ọjọ́ ọ̀run àjàlé ẹ̀là gbógi lolúwo ọ̀run. Ó láàdífáfó Oòduà ọmọ afẹ̀wọ̀n ọ̀rọ̀ nífẹ̀ẹ́ tólódùmarè rán kọ́ wá táyé ṣe. Ó rí Oòduà ń táyé ṣe, ayé olúfẹ́ ń rojú ń tòrò ńlọta bá ní ó fòkó nìṣó. Ǹjọ́ òun ọ̀ṣẹ́gun, ifá ní yóò ṣẹ́gun. Ó ní ifá tá a dálẹ̀ ńlọ́jà aránṣẹ́ pè ọ́. Ifá ní lórí igbó àkérèjù pọ́n tí kábíyèsí ń lọ yìí. Abọ́ rẹ̀, ifá láwọn kan fẹ́ gbẹ̀yìn tán fẹ́ bẹbọ jẹ́.
Ẹ dúró, tí mi ń bá ṣì yín gbọ́, ẹ ní inú igbó tí kábíyèsí wọ̀ lọ yìí.
Abọ́ rẹ̀, má jẹ́ ń fún ọ ní gbódídí sán.
Ẹ jèrè.
Lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Àtùpà olójú 16, fìtílà àṣẹ̀ǹbáyé. Àbọ̀ ọ̀gbọ́ bí fìtílà àṣẹ̀ǹbáyé olójú 16 tá a máa tàn bírú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, orí ẹ̀ ni wọ́n ti fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìdínú tá a fi wá ní irú tìṣẹ̀ǹbáyé yìí bí bá ń bẹ lọ́dọ̀ àwo, àwo ò lè mójútó.
Ó ti yé mi báyìí kábíyèsí, kábíyèsí tó bá láṣẹ, ọba ló ní wá, ọba ló nílẹ̀, gbogbo tẹ́ bá ti fẹ́ kábíyèsí gbogbo ẹ̀ láṣẹ.
Ẹ̀yin abọ́ rẹ̀, abọ́ rẹ̀, awo ò ní tọwọ́ rẹ bàjẹ́, okùn ayé ò ní já mọ́ ọ lọ́wọ́. Àtúrí ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dá kọmọ ní padà lẹ́yìn rẹ o, àwo ni ọ.
Iná tó tún rò pé òun pàǹjọ́ náà lọ́hùn-ún, ọ̀tọ̀ níná tó pa ojú ayé lẹ rí yìí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹnì ọba bàlú jẹ́, ẹnì ọba dàlúrú, lóòótọ́ là á dájọ́ fúnrú wọn. Àmẹ́yìn ìlú náà lẹ làṣẹ, ẹ̀yin lẹ lọ̀rọ̀ ntẹ́ ẹ bá ti wí náà lèmi náà tẹ̀lé. Kí ni ká ṣe fọ́tún.
Ó yá.
Ọ̀dà ó tó, ẹ ṣeun. Wọ́n bẹ̀ yín kẹ́ ẹ má bínú, wọ́n sì bẹ̀ yín ẹ má jẹ́ apá. Àmọ́ kínní kan ni wọ́n ṣe, ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn ọ̀tún.
Ẹ jẹ́ pẹ́rí dúró.
Tí mo fi tí ìgbà láti jọ yìí.
Bàbá wà rẹ jẹrẹ.
Mo gbọ̀ tó lórí ẹnu.
Mo wá rẹ.
Látòní lọ ẹ tó jẹ ọ̀tún lédìlé yín mọ́. Ìdílé tó kù tí ọmọ wa jọ̀tún ẹnìdílé àwọn àyẹ́dọ̀tún tá a tulẹ̀ fún tí wọ́n ṣèlú wa lóore. Láti sin lọ, ìdílé náà ní ọmọ jẹ ọ̀tún lọ láéláé, wọn ò tún gbúròó ọ̀tún lọ́dọ̀ wọn mọ́. Ẹ̀fọ̀ tó ń lẹ̀ jẹ́ ọmọ rìnrìn rẹ̀. Bàbá àlàgbé lókùn tá a máa pè é, kìí sọ̀tún ìlú ìmọ̀ o. Ṣe é ti gbọ́ báyìí? Ẹ̀yin ẹja wo jó ká máa yọ̀, ẹ̀fọ̀ tó ń lẹ̀ o. Ọ̀tún ayọ̀ǹda rẹ̀ máa ṣèlú, máa ṣe bó bá ti tọ́.
Pẹ̀lẹ́ láyé gbà ó, ká má fa ohun tí ò lè.
Ẹjọ́
Òwe ẹyẹ ayé, ògìgì ẹyẹ òde ọ̀run. Bí ògìgì bá lálẹ́dẹ̀ ọ̀run, ikú ti yẹ.